Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Bóyá ẹ̀ka sojú abẹ́ǹkó bóyá.
Anything. Wọ́n ní kí ìjọba bá wọn release àwọn ọmọ àwọn, kò dáa kí wọ́n tì wọ́n mọ́gbẹ́ ẹ̀wọ̀n. So wọ́n ti name àwọn 70 tí wọ́n máa release. Ẹ dẹ̀ mọ̀ pé lọ́wọ́ yìí sìn náà tí ò ṣe dúró sí fún wọn, Sokoto ò ṣe dúró sí fún wọn, Kanuri, Kàfàǹṣà, gbogbo ẹ̀ ò ṣe dúró sí fún wọn. Ìlékùlé ni Trump ń fi bọ́ǹbù lé wọn kiri. Trump dẹ̀ tún ti sọ wípé òun tún máa strike again. Ó ní more strike ṣì ń bọ̀ Nàìjíríà tí wọ́n bá kọ̀, tí wọ́n stop àti máa pa àwọn ọmọ Christian. Ó sọ yẹn lánàá, a máa play, a máa gbé fún yín. Ó ní another one ṣì ń bọ̀ o. So tó máa ti wá release wọn ní South West, ẹ dákun, tó bá ti release wọn kalẹ̀ báyìí nílẹ̀ Haúsá, ibo ni wọ́n ń bọ̀? Ẹ ṣáà gbọ́n tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ẹ gbọ́n tó ṣẹlẹ̀ lóńdó, tí Kwara tẹ̀ tí wá di permanent. Lemọ́lemọ́ ni wọ́n gbọ́ bá wọ́n gbé jòyè ọba, wọ́n gbé ọba kan nísìn ní ṣàdá ńlá ni wọ́n ní kán lọ mọ́ hundred hundred ìsanlú, wọ́n ní kán lọ mọ́ 100 million wá. Wọ́n gbé ọba àtàrẹ mọ́. Akúpalẹ̀mọ́ ní South West o. Ọmọ Yorùbá, akúpalẹ̀mọ́ o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹni tẹ́ ń wo mi wo. Bẹ́ẹ̀ ṣe ń kí mi ni mò ń kí yín o. Bẹ́ẹ̀ ṣe ń kí mi ni mò ń kí yín o. Lórí ìta àbí tá a dé, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣàlàyé fún mi. Ṣé daddy wa ló ṣì wà lórí ìjókòó? Are we still in power? Ṣé Tinubu ṣì ní president Nàìjíríà? Ọmọ Nàìjíríà, bó o ní kí ni ipò Yorùbá ní Nàìjíríà? Kí ni post wa? Are we still in power? Are we still ruling? Ṣé Tinubu ló ṣì ń rule Nàìjíríà àbí wọ́n ti change daddy mi? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, daddy wa Àkànbí ọmọ olódòdó àti ẹ̀gbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n kàn wọ̀ sí bí ọbẹ̀ ẹnu páànù ni. What dey go dey go, what dey happen? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ mọ̀ bára wa kàn bí ẹ mọ̀mọ́ jẹ́ ó sọnù. Ọmọ burú ọ̀kan là á bí, ẹ mọ̀mọ́ jẹ́ ó sọnù. Fídíò yìí àbí kínní, bàbá Ọbásanjọ́ lẹ̀ ń wò yìí. Wọ́n ní my time is, wọ́n ní time àwọn is almost up and àwọn fẹ́ kí Nàìjíríà ṣiṣẹ́ kó tó di pé àwọn máa leave finally. Bàbá Ọbásanjọ́ ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Wọ́n láwọn fẹ́ rí pé Nàìjíríà ṣiṣẹ́. Wọ́n ní because àkókò tí ń tó, wọ́n ti dàgbà lóòótọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, 88. Wọ́n ráyé lò. Ìyá mi ò tó 88 tó fi kú, bàbá mi náà tó 88, so wọ́n ráyé lò gẹ́gẹ́ bí àgbàlagbà. Wọ́n bímọ, wọ́n lówó, wọ́n kọ́lé, wọ́n di ààrẹ orílẹ̀-èdè lẹ́ẹ̀mejì, wọ́n di general, ọmọ wọn tún di general. Ah, bàbá Ọbásanjọ́, you are so lucky. Bàbá Ọbásanjọ́, you are very very lucky. You are a lucky man. Nínú ìtàn ilẹ̀ Yorùbá, kò tí sí ẹni tó di president lẹ́ẹ̀mejì Nàìjíríà, tó di general, General Olúṣẹ́gun Ọbásanjọ́, tí ọmọ ẹ̀ náà tún wá di general. Bàbá, break that record. Bàbá, ẹ break record yẹn. Ẹ̀gbọ́n ní ẹ̀, God loves you. Ah, bàbá Ọbásanjọ́, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ yín. Ẹ wá sáyé, ẹ ráyè ṣe. Bàbá Ọbásanjọ́, anytime yín ti round up, ẹ mà ṣe ẹ lè lọ bí kankan for now o. Ẹ̀yin èèyàn, bí ẹ bá wá di bàbá Ọbásanjọ́ lẹ́sẹ̀ mú, you go nowhere. Bàbá, gbogbo ń tẹ́ ẹ dálẹ̀, ẹ gbọ́dọ̀ yanjú ẹ̀kẹ́ tó lọ. Your time is almost up. Níbo, níbo, lójú àwọn tani àti tani? Ibo ni time yín up sí? You are going nowhere, Ọbásanjọ́. You have to face what you ń tẹ́ ẹ dálẹ̀. You gbọ́ English? What you dálẹ̀, you have to face it. Gbogbo yín pátápátá, ẹ ń láti face ẹ̀kẹ́ tó lọ. You are not going anywhere for now o. Bàbá Ọbásanjọ́, ẹ máa lò tó bí 150 láyé, because we still need to ask you some questions. Èmi Yorùbá wù tẹ́ ń wù bàbá Ọbásanjọ́, ah, ọ̀rọ̀ ń gbénú mi tó jẹ́ wípé mo gbà ládùúrà wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá àti kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì ni, àti Aláàfin Ọ̀yọ́ ni, ọba Ọ̀wọ́n Adé, àti bàbá Wọlé Ṣóyínká ni, àti Àkànbí ọmọ olódó dẹni, àti Ọbásanjọ́ ni, ẹ bá mi dárúkọ àwọn àgbààgbà yẹn, àti bàbá wa, kí ló kọ bàbá tó wà ní Ìbàdàn yìí, Olúbàdàn ni, àti ọba Ghandi ni, àti ọba àlùmí lókè ọdẹ ni, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá pátápátá pátápátá, mo wish báyìí wípé ọ̀rọ̀ tó ń gbénú mi, kémi àti yín lè ríra wọn náà wọn, kí n lè jókòó sáàárín yín. Mo láwọn questions kan tó wà nínú mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Tí kò ní dìjà, tí kò ní di wàhálà. Bàbá Ọbásanjọ́, ẹ máa lò tó bí 200 láyé. Àwọn èèyàn ní kí jẹ́ kí Bàbá Ọbásanjọ́ máa lọ. Wọ́n ní kí jẹ́ kí Bàbá Ọbásanjọ́ máa lọ. Bàbá, you go nowhere o. Please, okay, let's do it this way. If you want Ọbásanjọ́ to go, let's vote. If you don't want Ọbásanjọ́ to go, just comment, "Baba, you go nowhere." Ètò bá kẹ́ bá máa lọ, ẹ máa kọ "Let him go." Mo ti rí bos ní kí jẹ́ kó máa lọ. Èyí tẹ́ bá wá fẹ́ kí wọ́n lọ bí tèmi, ẹ bá bá wa kọ sí comment section, "Baba, you no dey go anywhere o. We gather dey here." Àwa àti yín ni. Ẹ lè kó wa sínú ìṣọ̀tán kẹ wá sálọ sálọ síbo. Sá tọ́mọdé, may your soul rest in peace. Gbogbo òkú tó kú kọ́ ló rest in peace yó. Tó wá máa pariwo orúkọ yín, so ẹ má wulẹ̀ sá lọ. Tó tẹ bá lọ gan àdẹ́kẹ̀ rest, a máa dárúkọ yín ni. Bàbá, ibi bolẹ̀ tí wàá dé nílẹ̀ Yorùbá? Bàbá said you want to see Nigeria work before he leave. Bàbá, ẹ fẹ́ gbé wa ní gógó ni o. Ọbásanjọ́, Ọlọ́run, ẹ fẹ́ gbé wa ní gógó ni, because you don't want to go anywhere. Ẹ fẹ́ lọ lẹ́sẹ̀ sọ pé you want to wait till Nigeria work before you finally leave. Bàbá Ọbásanjọ́, ẹ sọ fún wa ọjọ́, ìgbà, àkókò, ọ̀sẹ̀, ọdún tí Nàìjíríà máa work. Ẹ ṣàlàyé fún wa ìgbà tí Nàìjíríà máa ṣiṣẹ́. E go better, e go better, e go better là ń sọ, e go better, e go better náà sọ fún àwọn bàbá wa pé Nàìjíríà máa better. Àwọn bàbá wa pass e go better yẹn up NEPA, wọ́n pass ẹ̀ sí àwa, à ń pariwo up NEPA, e go better, Nàìjíríà ti máa dà. Ìyàwó Tinubu, ìyá Rẹ̀mí Tinubu, wọ́n ní ẹ má ṣe pé fún Nàìjíríà mọ́. À ṣe pé bẹ́ẹ̀, there are some things pé ní ojú èèyàn kò jọ wípé àdúrà lè tún ṣe, because àdúrà kan náà fi build China, àdúrà kan náà fi build Europe, àdúrà kan náà fi build America. They work towards it. Even tó má fàdúrà gbà nídìí o, they still work towards it. Now, kí ni nǹkan tó ń work towards ní Nàìjíríà ni mo ṣe bẹ̀ pé ṣé Tinubu ló ṣì wà lórí oyè? Because where bandit, àwọn northern leaders, Katsina government came out and said they should release 70 terrorists tí wọ́n tì mọ́lé, tí wọ́n ti confirm pé àwọn agbésùnmọ̀mí ni. Àwọn agbésùnmọ̀mí wá pé governor Katsina, wọ́n jọ pera wọn, wọ́n láwọn ọmọ àwọn tí àwọn ọmọ citizen, àwọn ọmọ aráàlú tí wọ́n kó, kí wọ́n release wọn. Wọ́n láwọn release 75 ní October. Now, governor Katsina náà wà náà máa release àwọn ọmọ wọn. Báńbáṣì Àjíbọ́lá, báńbáṣì làwa ó, àwa làwa ní Pasuma nígboro Mushin gangan làlàbí wà. Báńbáṣì tó má káwọn aráàlú tó pa àwọn kan, ẹ wá ṣe meeting, wọ́n ní peace deal ni wọ́n pè lókè o. Lẹ́yìn tẹ́ ti pa àwọn kan o, ó yẹ release àwọn 70, káwa náà fún yín 70 padà. Bàbá Ọbásanjọ́, tẹ́ bá wá sá lọ nísìn, Tinubu wà ń bẹ̀ ni wọ́n ṣe peace deal yìí. Tẹ́yìn bá wá sá lọ, tí Tinubu kú òun bẹ̀, ṣé tí Fúlàní bá débẹ̀, tí Amẹ́ríkà bá fẹ́ wọlé, tí wọ́n ń ṣe fún wọn ní North yẹn, ṣé Fúlàní máa gbà kí wọ́n ṣe fún wọn bẹ̀? Now, wọ́n ti darí sí South West.
Laws is called the law of Qisas, the law of retributive justice, al-Qisas. Almighty Allah mentioned in the Quran, وَلَكُمْ فِي الْقِصَاصِ حَيَاةٌ يَا أُولِي الْأَلْبَابِ. In retribution, there is life. When somebody takes the life of another and his own life is taken in recompense, other people will be able to live salimina ghanimin. إِذَا عَلِمَ الرَّجُلُ أَنَّهُ إِذَا قَتَلَ قُتِلَ. The moment you know that if you kpai person, they go kpai you. Amsaka anil qatl. You will not kpai anyone. This is the law we need today in our country. Whoever knows that if you kill someone, you will be killed by the law, and that there will not be any waste of time going to court up and down. There is a special court to charge terrorism and kidnapping and banditry, whatever. Once the evidence is established that you kill, go and have him killed. Wallahi, amsaka anil qatl. You will not want to kill. That is the meaning of walakum fil qisas hayat. Everybody will live his life freely and happily. But they know that not only will they not be killed, they will be invited to a round table for suluhu, reconciliation. Who reconciles with criminals? Wallahi al-azim, bandits do not deserve any reconciliation. What they deserve is to send them to Almighty Allah, let them go and reconcile there. That's all. Qawlan wahidan. Anyone that engages in banditry, kidnapping, killing, ransom taking, send him back to Almighty Allah. Let Almighty Allah go and reconcile him. Not here. You want to tell me that someone that killed my father, you say you forgave him, repentant. Me, I will be looking at him in the community. Ah, Wallahi ba zai yiwu ba. Kò lè.
Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ wa lórí show yìí, ẹ bá wa share video yìí. Ṣé ọ̀rọ̀ man tó ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ understand ọ̀rọ̀ ẹ̀? Ṣé ẹ understand ọ̀rọ̀ man tó ń sọ̀rọ̀ yìí? Ṣé Yorùbá ni man tó ń sọ̀rọ̀ yìí? Àwọn tí wọ́n ní làákàyè wọ́n wà nínú àwọn people yìí. Bandit yẹn ni wọ́n ń gbà lálejò nílẹ̀ Yorùbá. Àwọn agbésùnmọ̀mí yẹn òun ni wọ́n ń gbà lálejò nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́rọ̀ tí màá yín sọ. Ó ní gbogbo tó bá ti gbésùnmọ̀, tó bá ti pààyàn, ó ní ẹran lọ sí ọ̀dọ̀ Almighty Allah. Tó bá fẹ́ pààyàn, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar yìí náà ní Allahu Akbar yìí wọ́n fi dáná sun gbogbo ayé tán. Gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní lé wọn káàkiri. Bẹ́ẹ̀ tó bá ti lé wọn nígbà tí wọ́n lé wọn láwo, wọ́n rí àyè láti wá sí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá máa gbà wọ́n lálejò pé ẹ káàbọ̀ o, because ọmọ ṣìlámù kan náà jọ ni wọ́n. Àáfàá ló wà lórí mobile tó ń sọ̀rọ̀ ẹ̀. Ìlú wo ni wọ́n ti máa reconcile pẹ̀lú agbésùmọ̀mí? Tí ẹ ti gbọ́ wípé nílùú kan o, wọ́n wá ní agbésùmọ̀mí ó ní àwọn agbésùmọ̀mí yìí o, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀ o, ká ṣe peace deal o. Now they say they want to release the northern leaders are now begging wípé àwọn confirmed terrorists tí wọ́n ti wọ náà, tí wọ́n ti wọ, tí wọ́n ti mú, tí wọ́n ti fi sí ẹ̀wọ̀n. Now the northern leaders are now begging on behalf of their children. A máa play video yẹn tán o, but mo fẹ́ béèrè lọ́wọ́ yín, èèyàn mélòó ni Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pa? Gbogbo rally tí wọ́n ṣe, ẹ̀mí mélòó ló sọnù ní gbogbo rally tí wọ́n ṣe ní Nàìjíríà? Èèyàn mélòó ló kú? Why tí àwọn leaders ti wà tí wọn ò bọ́ta máa sọ̀rọ̀ fún wa?
Ṣeéṣe àyà ló rojọ́ fọlọ́run ni will live his life freely and happily. But they know that not only will they not be killed, they will be invited to a round table for suluhu, reconciliation. Who reconciles with criminals? Wallahi al-azim, bandits do not deserve any reconciliation. What they deserve is to send them to Almighty Allah, let them go and reconcile there.
Ṣé wọn ò ní gbé àáfàá yìí báyìí?
That's all. Qawlan wahidan.
Ṣé wọn ò ní?
Anyone that engages in banditry, kidnapping, killing, ransom taking, send him back to Almighty Allah. Let Almighty Allah go and reconcile him. Not here. You want to tell me that someone that killed my father, you say you forgave him, repentant. Me, I will be looking at him in the community. Ah, wallahi ba zai yiwu ba.
Ọlọ́run.
Kò lè ṣeé ṣe. Àyà ló rojọ́ fọ́nà òní. Somebody killed my father or killed my relative. You now said he's a repentant bandit, you forgave him. We will now meet in the mosque. Sami Allahu liman hamida. Wọ́n gba bẹ̀dá kìyàmà.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún àáfàá yìí. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún àáfàá yìí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àáfàá yìí. Àbí tó bá ṣe ohun tí ò dá máa tó bá sọ rọ̀dọ̀rọ̀dọ̀ lẹ́nu, a máa gbé wá pé rọ̀dọ̀rọ̀dọ̀ ló ń sọ. Èèyàn tó pa èèyàn, bandit kan á pa bàbá mi àbí á pa ìyá mi, kó tó ń sọ nìyẹn o. Ó lọ máa wá pàdé ní mọ́ṣáláṣí, ẹlẹ́tì ẹ ló ti repent. Tẹ bá wá pàdé mọ́ṣáláṣí, ẹ wá ṣe "Sàlámù alẹ́kùn, sàlámù alẹ́kùn, Mr Bandit, sàlámù alẹ́kùn, Mr Terrorist." Ah, mo like àwọn àfa tèmi, like nílé, mo like kórè èèyàn máa gbóná, mo like àfa yìí dákú, mo like àfa yìí. Ẹ bá mi tẹ̀kí bí láì fàfà yìí. Ó láyà tó bá pàdé mọ́ṣáláṣí, tóun rí tóun gan ní ẹ̀, tóun ṣe é dẹ́ pé wọ́n tó pàyà tó pa bàbá òun ni. Ọ̀run lọ́dún kálukú ti máa lọ rojọ́. Everybody tó bá tún smart, ó lè tún jẹ lọ lọ́dọ̀ tèmi náà o. Bẹ́ẹ̀ kó tó ṣe sàlámà lẹ́kùn tán, Ọlọ́run, Ọlọ́run, aláì ọlọ́pàá tó máa tó 50. Ẹgbọ́n kó tá a fà yẹn sọ. Ah, see each other for mosque. Ẹjọ́ wa pàdé mọ́ṣáláṣí, ẹni tó pààyè èèyàn, tó pa bàbá èèyàn, ìjọba sọ pé àwọn dáríjà. Ọ̀rọ̀ tí àáfàá yìí ń sọ will still come to pass one day. Ọlọ́run, Ọ̀rọ̀ tí àáfàá ìrora tó ọ̀ra brief yìí, everybody á padà máa gba ẹ̀san tó bá yá. Olóṣèlú tó febi pààyàn téèyàn fi kú, olóṣèlú tí ò kọ́ hospital, olóṣèlú tọmọ tẹ lọ sí school nílùú òyìnbó. Wẹ́ Bíbélì ti sọ wípé inú ilé Ọlọ́run gangan gangan àti nínú church ní ìdájọ́ ti máa bẹ̀rẹ̀. A máa bẹ̀rẹ̀ ní mọ́ṣáláṣí náà o. Ògùn gbọ́. Now they are now saying they should release 70 àwọn tẹ́ pé wọ́n jẹ́ kọ́ǹkì wọn ní o, àwọn leaders wọn tí wọ́n mú nísìn. Katsina government is now pleading on their behalf to be released, pé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Sọ̀rọ̀ sókè àfa. Mo gbádùn àfa yìí. Àfa aráàmù ni o, èèyàn ti gbọ́dọ̀ àbá aráàmù kọ́ àfa. Mo túrò kìsì fún àfa bẹ́ẹ̀ tó dẹ̀ pé aráàmù ni. So àfa ẹ̀ má bínú, ẹ manage ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó bá mi ń power tap lórí TikTok yẹn, ẹ ṣé gan ni, ẹ ṣé, because àwọn táwọn a lè gbéyàn wọlé. I cannot bring anybody up láìsí kinní bẹ́ẹ̀. Ẹ bá wa share video. Kí ló dé? Ẹ bá wa tẹ thumb up lórí YouTube ká tó continue. Ẹ má ṣàbòsí, kí anybody má ṣàbòsí mi láì kí ẹ má ṣàbòsí fún mi. Èèyàn wo ló ń wò wá? Èèyàn ẹ̀yin mélòó lẹ ti share lórí YouTube? Ẹ̀yin mélòó lẹ ti share ẹ̀? Tó bá yẹ pé à ń jà bí nsìn ni, àbá à ń búyàn, àbí tí wọ́n ti ń ṣìdí kalẹ̀ ni, ẹ ti máa share ẹ̀ dákú. Tẹ́ bá ti share ẹ̀, yẹ ká stop fi iṣẹ́. Àbí kí ló dé? Kí ló what dey go dey go? Kí ló fa kàrámọ̀ fún yín? Kí ló ṣẹlẹ̀? Tẹ́ bá ti lè share fídíò ẹ pé kálukú lọ wá bí jòkó sí, kó ní kálukú wá lọ sùn. Mo fẹ́ gbé fídíò kan wá fún yín, mi ìdẹ̀ rí fídíò yẹn download. Ó dẹ̀ wà lórí ibi tí mo fẹ́ download, èmi kan mọ́ kan tó dé tí ò ṣe download, but I can still play it for you guys. If I'm unable to download it, I can still play it for you guys. Ẹ ká máa gbọ́ àǹfààní lọ náà. Mi lè gbé anybody wọlé. Fi ẹ bá ẹ tẹ top up lórí ẹ̀ nìkan lè mọ̀ bí a máa rí gbé wọlé.
When government is serious to fight crime, wallahi, what we need is a special court with special laws. Whoever engages in killing of Nigerians, let him be sent to the great beyond. Almighty Allah mentioned in the Quran, إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم. Those who engage in armed brigandage, al-hiraba. إنما جزاء الذين يحاربون الله ورسوله. The only recompense, the only punishment, the only reward for those who engage in armed brigandage against Allah and His apostle, وَيَسْعَوْنَ فِي الْأَرْضِ فَسَادًا, and cause corruption in the land, killing, kidnapping, ransom taking, and يُقَتَّلُوا, let them be killed. Almighty Allah is the one passing this law. أَوْ يُصَلَّبُوا, let them be crucified. أَوْ تُقَطَّعَ أَيْدِيهِمْ وَأَرْجُلُهُمْ مِنْ خِلَافٍ, or chop off their right hand and their left leg, remove it. Or يُنفَوْا مِنَ الْأَرْضِ, or send them on exile, banish them from the land. Abdullah ibn Abbas, he said, إِذَا قَتَلُوا, anyone who engages in kidnapping and banditry and kills another person, وَأَخَذُوا الْمَالَ, and collected the ransom, they took ransom, yet they killed their victim. Ibn Abbas said, what should be done to them is kutilu wasulibu. They must be killed. After they have been killed, their corpse must be crucified. Let everyone come and see them. This is Jalo, bandit. He killed after collecting ransom. We have killed him, we have crucified him. وَإِذَا قَتَلُوا, but if they only killed, وَلَمْ يَأْخُذُوا الْمَالَ, but they did not take ransom for their victim, what will be done to them? قُتِلُوا وَلَمْ يُصَلَّبُوا. They will be killed but not crucified, because they only killed. That is the reward. وَإِذَا أَخَذُوا الْمَالَ, but if they kidnapped and take ransom, وَلَمْ يَقْتُلُوا, they did not kill their victim, they released the victim back to the relatives, قُطِعَتْ أَيْدِيهِمْ وَأَرْجُلُهُمْ مِنْ خِلَافٍ. When we catch them, we don't reconcile with them, we don't discuss with them. Remove the right hand and the left leg, let it be working like this. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn o. وَإِذَا أَخَافُ السَّبِيلَ, but if they only scare people, they didn't kidnap, they didn't kill, they didn't take ransom, What will be done to them? Nufu min al-ard. They should be banished from the country. Banish them from the state that they have committed the crime. In today's world, you banish them to put them in prison. Ó kàn you are that. Ha! Kí ló dé? Ó ní content ni. Content àbí ẹ̀wọ̀n yá. Ó ṣe content ìwẹ̀wọ̀n nìyẹn. Ìṣẹ́fẹ́ lọ́dọ̀ fún rọ̀hìn.
Àáfàá yìí, oh. Àáfàá tó sọ̀rọ̀ yìí, kí lẹ rí sọ̀rọ̀ tí àáfàá yìí sọ? Even though wọ́n ti kà jáde fún wa nínú Kùránì wípé ẹ bá dé wọn ní bùbá, ẹ jí wọn gbé, ẹ pa wọ́n, ẹ gbowó ìtanràn lọ́wọ́ wọn, táwa ló ń parọ́? Ṣáàfáà yìí ló ń parọ́ ni àbí Kùránì? Àbí àáfàá yìí torí pé wọ́n jẹ́ ọmọ Yorùbá, ìjẹ́ ọmọlúàbí wà lára wọn? Ta ló ń parọ́? Ta lẹni tó ń parọ́? Fídíò tí o download yẹn, but I can, maybe I'm gonna play it this way. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa.
Nigeria can never displace the Fulanis. Either we sit down and iron things out peacefully, or we suffer, then we come and do that what we are supposed to do. Let's sit down and iron out things.
Gumi ní Nàìjíríà ò lè lé Fúlàní. Is either kẹ́ ẹ suffer. Imagine, he knows wípé ìwà láyé wọn ó máa jẹ́ kí Nigerians suffer. Is either kẹ́ ẹ suffer, kẹ́ ẹ padà wá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. No, kò funny now, àbó funny ni. Gumi ní Nàìjíríà ò lè lé Fúlàní. Is either kẹ́ ẹ suffer, kẹ́ wá padà wá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, tàbí lọ́wọ́ kan kẹ́ ẹ gbà kí wọ́n máa pa yín. So èwo ni kí Nàìjíríà kan faramọ́? Now let me play this video for you. Bí ìmọ̀ kan tó dé, mo download it.
They said the bandits will never cross the Niger River.
Ẹ jẹ́ à play Gumi kan náà.
Nigeria can never displace the Fulanis. Either we sit down and iron things out peacefully, or we suffer, then we come and do that what we are supposed to do. Let's sit down and iron out things. Power is shared according to your size, not according to your power, capability, or resources you hold.
So Nàìjíríà ò ní agbára láti ṣẹ́gun Boko Haram ló ń sọ yẹn. Even Sultan of Sokoto náà sọ wípé Nàìjíríà ò lè ṣẹ́gun Boko Haram. Ó ní Nàìjíríà army ò lè ṣẹ́gun Boko Haram, yet àwọn tí wọ́n arrest, tí wọ́n fi sọ́gbà ẹ̀wọ̀n, they are now telling the court to release them. Trump ń bomb North lọ́wọ́. Tó bá wá release wọn, tó release wọn sìn, tí North ò ṣe é gbé fún wọn mọ́, ẹjọ́ ibo náà máa darí sí? Mo ṣe sọ pé ní South West o, àmọ̀kú palẹ̀ mọ́ o. Kí ló dé téèyàn 200 ń wò wá, téèyàn 49 tẹ thumb up? Kí ló dé tí èèyàn 200 tí wọ́n ń wò wá, téèyàn 49 tí wọ́n tẹ thumb up lórí YouTube? Tẹ́ ẹ̀ bá like show yẹ, bá wa kọ́ síbẹ̀ pé ẹ̀ like ẹ̀. Ọlọ́run kò mú wàhálà dání. Time tá a fi jókòó yìí, we have over 209 people watching us, we have 50 thumb up. Tẹ́ ẹ̀ bá lè tẹ thumb up lórí show yìí, a máa sáré lọ fàṣẹ. Ọlọ́run, wọ́n máa pè wá ń sẹ́ wá sáré wá ṣe 4 hours o. Àmọ́ iye tá a máa gbà, YouTube ò lè san, YouTube kò lè san fún wa. Ẹ̀ta tó máa wá jókòó àti thumb up yẹn, ẹ̀ san extra money o, ẹ̀ san extra money. Comment yín yẹn, ẹ̀ san extra money lórí ẹ̀. I don't know why, what it takes to. Mo rí, let me confess, mo rí fídíò lady kan, 11,000 ní fídíò yẹn. Mo wá rí thumbs up tó wà lórí ẹ̀ bíi pé 890 thumbs up ló wà lórí 11. Bó ṣe pé ṣe ní live show, àwọn tó máa ń record fídíò, tó máa ń sọ fídíò yẹn. Mo wá wò pé àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí 11,000 bá wo show wa, tí thumbs up sórí ẹ̀ bá pọ̀ bóyá 500, definitely àwọn tí wọ́n ń wò wájú is either they are Fulani or politicians or they are àwọn tí ò nífẹ̀ẹ́ wa. So ìwọ̀nba ló yẹ ká jà, ká ṣe mọ́. Yes, ìwọ̀nba ló yẹ kí Yorùbá ṣe mọ́. Now, fídíò yìí mo fẹ́ play fún yín, bó ti jẹ́ pé kò ẹ tẹ́ wá lórí TikTok, ẹ lè má rí wò kò sí mi ò rí download.
River in large numbers. But today, the people of Oyo State are waking up to a nightmare that proves everyone wrong. You saw the headline, and sadly, it is true. The chaos we used to watch on television in Zamfara and Sokoto has arrived at our doorstep in the southwest. Reports reaching us this morning, Wednesday, January 7th, 2026, confirm that gunmen suspected to be the same bandits fleeing the military heats in the north have attacked the National Park Service office in Oyo State, leaving a trail of blood and tears. Five gallant officers are dead. Yes, five. We are going to take you straight to the scene of this horrific attack in Orire Local Government Area. We will connect the dots between the massive airstrikes in Sokoto last week and this sudden surge of violence in the southwest. We will ask the hard questions. How did they get here so fast? And where is Amotekun in all of this? If you want to know if your community is safe from this migrating terror, please do me a massive favor and smash that like button right now. It helps us alert more Nigerians to this developing threat. And if you are not yet a subscriber, click that button and turn on the notification bell. You need to be here as we track the movement of these criminals. Let's get into the details of what happened. Late last night, around 9 p.m. on Tuesday, January 6th, 2026, the peace of Oloka in Orire Local Government Area was shattered. According
Ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ń rí wo bá ṣe ń ṣó ẹ̀ fún yín? Mo wọ̀n kankan because bí ṣe gbé dání, ọwọ́ ń ro mí ni o. Ọlọ́run, ọwọ́ mi ṣe gbé tablet dání, mo download ẹ̀, mo ti download ẹ̀ látàárọ̀. Òun ló yẹ kí n pẹ́ kí n tó wá ṣe show. Mo ti download ẹ̀ sórí tab mi o, àti gbé wá sórí kí lórúkọ ẹ̀, mi mọ̀ nǹkan tó dé, mi ò rí ṣe. Now, máa play ẹ̀tàn fún yẹn, má worry, bẹ̀tẹ̀ yẹ kí n sinmi náà, ọwọ́ ń ro mí. Gbogbo tá à ń wò wípé Sàǹfàrà ló wà, Sàǹfàrà ló wà, ẹ̀hún kí lórúkọ ẹ̀, bó náà pé bíbí ìlú àwọn Haúsá, ìlú àwọn Fúlàní ló wà, òkè Ọya ló wà, òkè gbogbo, òkè kígbá ló wà, òkè àwo ló wà. Ó ti dé doorstep wa. Ẹ wo bí wọ́n ṣe wọ Ọ̀yọ́ tí wọ́n pa àwọn aṣọ́gbó, bí wọ́n ṣe wọ Ọ̀yọ́ tí wọ́n pa àwọn aṣọ́gbó. Ó ti kàn wá o, àwa ló kàn. Ọlọ́run ṣàánú fún wa ni.
The conservator of the park, Mr. Teslim Karim, heavily armed men stormed the National Park Service office. They didn't come to talk, they came to kill. Eyewitnesses describe a scene of absolute confusion. The gunmen, who appeared to be well trained and heavily armed, opened fire on the officers on duty. These were men protecting our forests, men protecting our heritage, and they were cut down.
Mi rò bóyá ẹ rí dáadáa, wọ́n lé ní 30, wọ́n lé ní 30 tí wọ́n wọlé sí National Park Ọ̀yọ́. Kí lè pọ́n wá ṣe fún alẹ́ Yorùbá? Wọ́n wá test run wa ní, wọ́n wá test run wa ní. How prepared are we in Yorùbá land? Ṣèwọ́n àwọn 30 náà wá sí National Park, wọ́n dẹ̀ ti ní kọ́ release àwọn 70, another one tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀yọ́ tó ti pààyàn yẹn nísìn, wetin go happen? Dey play, dey play, nothing. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn tí wọ́n kú yẹn, àwo lọ nìyẹn. Kó lọ bá wa tẹ́ wọn, kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn, tọ́run bá wà, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. They are now here to test run us nílẹ̀ Yorùbá. Wọ́n wọlé, wọ́n dẹ̀ pa àwọn èèyàn, wọ́n dẹ̀ lọ. National Park, Ọ̀yọ́ State. Ok, wọ́n ní ikú pọ̀ lórí ogun ìgbẹ́tù o, ikú pọ̀ lórí ogun ìgbẹ́yà. Tí ikú bá ti pa olórí ogun, ìgbẹ́tù nìyẹn. Àwọn aṣọ́gbó tó ní kó máa ṣọ́ wa, àwọn ni wọ́n wọlé tí wọ́n pa bí ẹran. Wọ́n níyàwó, wọn lọ́mọ o. Ok, kí ni fate àwọn aráàlú? Kí ni fate èmi àti yín tí wọ́n bá lè pa àwọn tó ní kó máa ṣọ́ wa, tó bá lè pa wọ́n báyìí? Kí ni fate èmi àti yín? Let's continue. Tí wọ́n bá ti ń sinmi díẹ̀díẹ̀. Islamic agenda, the new propaganda now is Igbo Muslim are being maltreated. Kí ni mo ní? Jẹ́ kí n sáré ṣèké nítẹ́nìyẹn kọ comment yín àtọ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ní kí wọ́n bá wa kọ comment. Let me quickly show you this. Ẹ wo ọmọ yìí, ẹ wo ọmọ tẹ́ ń wò yìí, Tàmáyà lórúkọ ẹ̀. Àwọn family ẹ̀ ń wá. Ibo ni Tàmáyà wà? Ibo ni Tàmáyà? Ọmọ ọdún 15 ni. Ọmọ yìí ò kí ń rìnrìn kúrin, ọmọ yìí ò kí ń ṣe gbà, ọmọ yìí ò kí ń ṣàwò. Ìgbà tó máa rí ọmọ yìí, Christian ni, wọ́n ti jí gbé. Kì í ṣe pé àwọn ajínigbé o, àwọn youth Kánò ni wọ́n gbé.
By fire by force, wọ́n dẹ̀ dájà bòbò lórí gbogbo máa ṣe Islam by fire by force. Nǹkan tá à ń dúró dé nílẹ̀ Yorùbá nìyẹn. Tó gbà táwọn agbésùnmọ̀mí wọ North náà, àní wọn lè dé South West, wọn lè dé. Sunday Igboho pariwo ń gbà yẹn, ó bẹ̀rẹ̀ sí ní dìde, ó fi gbogbo tó nílẹ̀, ó ń pariwo. Àwọn àgbàgbà ilẹ̀ Yorùbá ní kán lọ ti Sunday Igboho, kán lọ àwọn náà kò láì àyà mi. Gbogbo ìyẹn bàbá wa pátápátá ni gbogbo yín. Either you colline with Buhari with ẹnu, you colline with Buhari with mi ò sọ̀rọ̀, or you colline with Buhari with ẹ lọ gbé, ẹ lọ pa, kò yẹ ká ráyè ṣe. One way or the other ní gbogbo ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá lè fi contribute sí bí Sunday Igboho ṣe dẹ̀yìn odi. Èèyàn mi, mo parọ́ mọ́ wọn. One way or the other now, wọ́n ti ń lọ múyàn nínú yàrá àyẹ́ ẹ̀ ní sí pé o gbọ́dọ̀ ṣe Ìsìlámù. I want to show you another one. Oh, I don't know if I have that here. Ọmọ mo ti ṣọ́ ẹ̀ fún yín gbà kan, ọmọ 15 years nìyẹn náà tí wọ́n lọ bá nínú oko. Èyí tó bá wo YouTube ní àná, ó wà lórí YouTube Yorùbá Wuyì, tí wọ́n lọ bá nínú oko wípé àwọn fẹ́ fẹ́ Endurance lórúkọ ọmọ yẹn. Endurance afẹ́fẹ́, wọ́n lọ bọ́ wọn àtìyá àti bàbá ẹ̀. Ìyá ẹ̀ ní Endurance, ọmọ ọdún 15 ni. Wọ́n níṣẹ́ ìyá ẹ̀ wípé fine ni, ìyá lòun wípé fine. Wọ́n láwọn fẹ́ fẹ́. Ìyá lọ́mọ òun kéré. Wọ́n gé ọwọ́ ọmọ yẹn méjèèjì bọ́lẹ̀ láti last month àbí last 2 months nísìn. Nàìjíríà ò sọ pẹ́ńpẹ́, Nàìjíríà ò sọ anything. Wọ́n gé ọwọ́ ọmọ yẹn méjèèjì, wọ́n gé bọ́lẹ̀ pátápátá, wọ́n chop ẹ̀ off, wọ́n gé kúò. Is that what we are waiting for? Èyí nílẹ̀ Yorùbá, ó padà kanlẹ̀ Yorùbá. Ẹ ṣe gbẹ tẹ́ǹkì mi kú iṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Elédùmarè á dúró tì yín.
Down in cold blood. By the time the guns went silent, five late last night, around 9 p.m. on Tuesday, January 6th, 2026, the peace of Oloka in Orire Local Government Area was shattered. According to the conservator of the park, Mr. Teslim Karim, heavily armed men stormed the National Park Service office. They didn't come to talk, they came to kill. Eyewitnesses described a scene of absolute confusion. The gunmen, who appeared to be well trained and heavily armed, opened fire on the officers on duty. These were men protecting our forests, men protecting our heritage, and they were cut down in cold blood. By the time the guns went silent, five officers were dead. Their bodies are reportedly still in the bush as we speak, because the area is too dangerous to access fully without military backup. The Oyo State Police Command has confirmed the attack, with the spokesperson, DSP Ayanlade Olayinka, stating that the Commissioner of Police and tactical teams are racing to the scene right now. But this isn't just a random attack. This is the consequence we feared. Remember what we told you days ago? The Nigerian Air Force and their US allies have been raining fire on bandit camps in Sokoto and Zamfara. We celebrated those airstrikes. We cheered when we heard Turji's men were running. But where did we think they would run to? They are not ghosts. They don't disappear. They relocate. Security analysts have been warning for months that the Old Oyo National Park, which links directly to forest in Kwara and Niger State, is the perfect hiding spot for fleeing terrorists. It seems they have now moved in. The heat in the north has pushed them south. They are looking for new territories, new kidnapping routes, and new forests to dominate. The attack on the National Park office wasn't just a robbery, it was a statement. They are trying to clear the forest of officials so they can set up their camps undisturbed. This brings us to the big fear gripping the Southwest. Governor Seyi Makinde raised the alarm about this influx of bandits recently, warning that bad elements from the Northwest were relocating. Now his fears have become reality. The question is, is the Southwest security architecture ready for this? We have Amotekun and they have been trying their best, but are they equipped to fight battle-hardened terrorists who have survived military airstrikes? Residents in Orire and surrounding areas are already fleeing. They are packing their bags because they know the pattern. First, they attack the security posts, then they start kidnapping the villagers. It is the same script we saw in Niger State, and now it is playing out in Oyo. I want to ask you, the viewer, Especially if you're in the Southwest.
Listen. Now, ẹ ti rí strategy tó máa ń lò. Wọ́n ṣe wọlé sí Niger, wọ́n ṣe wọlé sílẹ̀ Haúsá nìyẹn. They will first come, wọ́n á pa àwọn backup ìlú yẹn, and they will settle down láti bẹ̀rẹ̀ sí máa jí àwọn èèyàn gbé. Níjọ̀wọ́ tí wọ́n ya sí Ìfẹ́lódùn, tí wọ́n pa àwọn èèyàn, tí wọ́n já àwọn èèyàn gbé, jẹ́ kí n fòkè ọdẹ ṣe sample, tí wọ́n lọ sókè ọdẹ, táwọn ọmọ òkè ọdẹ, àwọn ọmọ pẹ̀lú àwọn ará díẹ̀ díẹ̀ tí wọ́n flee, tí wọ́n sá kúrò nílé. Many were laughing, and Ọ̀yọ́ people dọ̀ ọba Ọ̀wọ́adé, wọ́n condemn ẹ̀, yes. Àwọn míì ní Ọ̀yọ́, wọn ò sọ̀rọ̀ because wọ́n wò wípé òkè ọdẹ òun náà sì wà. Wọ́n ti máa ń sọ fún yín wá ńlẹ̀ Yorùbá nìyẹn. Ọlọ́mọ kí àjẹ wá ńlẹ̀ Yorùbá. Vulnerability tí a nílẹ̀ Yorùbá ó pọ̀ ju gbogbo ìlú tó kù ní Nàìjíríà lọ.
Yorùbá tó bá ń pààyàn ní ọwọ́ ní Ọ̀yọ́, àwọn Ìbàdàn máa fọwọ́ lẹ́rán. Ọ̀yọ́ náà wà, wọn ò dọ́dọ̀ tiwa. Tó máa ń pààyàn ní Ògùn State, àwọn Èkìtì máa fọwọ́ lẹ́rán. Tó máa ń pààyàn ní Èkìtì, àwọn Ilé Ifẹ̀ máa fọwọ́ lẹ́rán. Tó máa ń pààyàn ní Ilé Ifẹ̀, Lagos State ò ní sàn kankan, àwọn máa ṣe party lọ́n tiwọn ni. Wọ́n ti wá study ilẹ̀ Yorùbá, wọ́n ti mọ ibi tá a weak sí. Wọ́n wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn pé ogun bọ̀ o, ogun bọ̀ o, wọ́n máa bá wa jagun, wọ́n máa enter wa, àwa náà máa enter wọn. Wọ́n ti wá study wa. If you fail to plan, you are planning to fail. They plan so they will not fail. Àwọn bàbá wa láà ní nǹkan anígbá aláwo aníkó. No matter how strong your teeth is, you cannot bite water. O lè bite omi, kò sí bẹ́yìn ẹ̀ ṣe lè strong tó. Yorùbá ní àkínta kókó omi méjì aṣọ. Wọ́n study wa, wọ́n mẹni tá a jẹ́. Ẹ̀yà kan tí kì í ka nǹkan kún, ẹ̀yà kan tó sọ pé tógun bá ń bọ̀, ogun bọ̀, ogun bọ̀, àti bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́ ni. Wọ́n ní Babangida ti sọ wípé tó máa sọ pé wọ́n ń lùlù ogun, wọ́n ń lùlù ogun, tó máa ń ta ló ń lùlù ogun, tó máa ní Yorùbá ló ń lùlù ogun, ó lóun á wọlé, òun á lọ sùn. Imagine, níjọ́ kìíní àná, wọ́n kọlu àwọn bàbá wa, àwọn bàbá wa jẹ wọ́n run. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n kọlu àwọn bàbá wa, àwọn bàbá wa parí wọn. Wọ́n wá lẹ́lẹ́kẹta, wọ́n collect. Ẹlẹ́ẹ̀kẹrin tán wá, wọ́n wá pé wọ́n pé lọ. Ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn bàbá wa ṣe wọ́n ṣàmù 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 ṣàmù, wọ́n rún wọn ní ìrùnkùrùn. Àwọn Yorùbá tó tẹ̀lé wọn wá náà, wọ́n ní wọ́n àkìrájẹkù ni wọ́n fi gbogbo wọn ṣe. Now wọ́n wá wò pé àwa Gen Z tá a wà nísìn, àtọba àti ìjòyè wa àti bàbá tèmi tó bẹ́ẹ̀ mi fara mi gangan náà, kí la lè ṣe fún wọn? Wọ́n lu ẹ̀sìn, wọ́n fi gba agbára lọ́wọ́ àwọn bàbá wa. Bó ti pa àwọn bàbá wa kan wá gbọ́ ìgbàgbọ́ rò pé óye ìmọ̀lẹ́ ò ṣe é kẹ́mi má ṣòro tèmi yóò ṣòro ilé mi. Àwọn bàbá wa kan, àwọn ọ̀gbá ni wọ́n tọ́jú àwọn kọ̀ọ̀kan pamọ́. Now àwọn people yóò ṣe kọlù, kí la lè ṣe fún wọn? Who are they? Wọ́n jókòó, wọ́n wò wá, wọ́n rí i pé tó bá ń bá Yorùbá wo ìjà ń sìn gbogbo. I am not saying anybody ń bá mi jà, ìmọ̀ pé mi ò jà, mi sì lẹ́ni tí ń bá mi jà, mi lẹ́ni tó ń ṣe mí, mi lẹ́ni tó ń sàfí mi, mi lẹ́ni tó ń ṣe spiritually kí mi ò ní, mi ò ṣe yàn, yàn ò lè ṣe mí, mi ṣe yàn, yàn ò lè ṣe mí. Let's assume pé wọ́n ń bá Yorùbá wo ìjà nísìn, gbogbo ẹni tó ń ṣe Yorùbá nation pátápátá, wọn ò ní sọ sí. Ìgbà yẹn lè máa ráwọn nǹkan tó ń ṣe Yorùbá nation tó bá ní ahẹ́n Yorùbá wuyì yẹn, a máa ń sọ bẹ́ẹ̀ nígbà yẹn, ó ti máa ń sọ̀rọ̀ jù, wọn ò ní sọ wípé àjọ ń ṣe Yorùbá nation mọ́. If you fail to plan, you are planning to fail. Their forefathers failed to plan then. That is why they failed. Nígbà tí wọ́n rọ́ọ̀lù àwọn bàbá wa. Now wọ́n ti wá pé àwa ta wà nísìn, ìwà tó wà ní wa ni pé tó bá ń ṣe fẹ́ nìkan lọ́wọ́, ẹnìkan máa dúró ni. Nígbà tó ń wọ òkè ọdẹ yẹn, kí gbogbo ilẹ̀ Yorùbá dìde, kẹfì wí ẹ̀mí gbòdògbòdò, ó yá níbo ìyá yín ẹ̀ ní kúre. Káwọn báwọn bàbá wa ṣe ṣe nígbà yẹn nítorí ọmọ ogun Ògbómọ̀ṣọ́ ó ránṣẹ́ sí ti Ìbàdàn, Ìbàdàn ránṣẹ́ sí kìnìkan, kìnìkan ránṣẹ́ sí kìnìkan, tó lọ pàdé wọn l'Ógbómọ̀ṣọ́. Ah, mo ka sórí yẹn, Balógun Ọdẹ́rìn lọ tó á lè bàbá o, Balógun Ọdẹ́rìn lọ. Mo ka sórí yẹn, mi tí kàtọ́ lè jẹ́ kí n tí gbé wá fún yín. Mo ka sórí yẹn, sórí Balógun Ọdẹ́rìn lọ. Irú àwọn yẹn yẹ kí wọ́n mọ èrè wọn síbi kan, ká máa bọ wọ́n, èmi á bọ wọ́n. Ìwọ tó bá dùn lọ di transformer tó ń ṣiṣẹ́ mú, tó má ṣe èrè Balógun Ọdẹ́rìn lọ, èmi á lọ síbẹ̀, máa lọ forí balẹ̀ fún, because he saved me, he saved my heritage, he saved my kí lorúkọ ẹ̀, ìran mi. Balógun Ọdẹ́rìn lọ bọ́ná fèrè ẹ̀ sí wọn náà ránṣẹ́ síra Àjàká, gbogbo wọn tì ní owó yá yá ìyá yín ẹ̀ ní kú pé wọ́n rún wọn, wọ́n rún wọn tí wọ́n tẹ̀, wọ́n báyé wọn jẹ́, wọ́n ti gbà lọ́rin, wọ́n ti wọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ti dé south, wọ́n ti dé ìsàlẹ̀ tó ń lọ pátápátá. Àwọn bàbá wa ò fi ẹnìkan ṣe ẹnìkan, kálukú wọn, wọ́n join ọwọ́ together ní ògùn payín kú, wọ́n rún wọn tí wọ́n tẹ̀. Bàtàn wọ òkè ọdẹ ńgbà yẹn, even generally nífẹ̀ẹ́ lódùn, wọn ò dìde. Tọba Àjàṣẹ́ Èkó tó jẹ́ lórí àwọn ọba ní Ìfẹ́lódùn kò sọ kankan. Káwọn gbogbo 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 àwọn ọba àtẹ̀tí lọ́ba ń gbà yẹn, tó gba àwọn ọba ní gómìnà nífẹ̀ẹ́lódùn yẹn, kí wọ́n dìde. Ẹnì sọlọ́kẹ́ ọdẹ eléyìí ọmọ ọdẹ 10 kalẹ̀, eléyìí mú 15 kalẹ̀, ó yá, ẹ wọgbó tì wọ́n. Many of them ló ní phone number president lọ́wọ́. Tinubu will not say you should not defend yourself, but Tinubu will not come out to tell you to defend yourself. Take it or leave it. Take it or you leave it.
Tinubu will not say ọmọ Yorùbá ni Tinubu. Ẹ má ẹ̀ka tanra wa. And bí àwọn onílàkàyè ṣe máa ń ṣe, wọ́n ṣe máa ń tòlú nìyẹn. So wọn náà wípé, ah, ó ní ẹ defend ara yín, ó fẹ́ dá chaos kalẹ̀, ó fẹ́ dá wàhálà kalẹ̀, so àwọn kan ò ní sásì lábẹ́. Tinubu will not talk, come out publicly and tell you, "Defend yourself." But if you defend yourself, sọ pé ó ti lọ, sọ pé ó ti lọ. You defend yourself, no traces, no video, no photo. Kò sí pé èèyàn kan ya fídíò, èèyàn kan ya fọ́tò. Ó gbé kè wá sílẹ̀ mi, mo dẹ̀ ní machine gun nílé. Ó dẹ̀ wájú machine gun òyìnbó ni o, ó jẹ́ ti Yorùbá ni o, tí má lè pelẹ̀ kílẹ̀ lanu kó mì ẹ́, o ti lọ nìyẹn, awó lọ ni. Tinubu will not oppose it. Tinubu will not support it, neither will he oppose it. Ẹ dúró de pé tiẹ̀ Tinubu ò dáa. If you like say ti gbó lọ́wọ́ Tinubu, problem tiẹ̀ nìyẹn. I do say this, we have to defend our land. We have to work together in unity. Ẹ má fẹ́ pè wọlé lè pè wọlé o. We all have to work together in unity to defend our land. Ọmọ Yorùbá, kí ni ipò wa nílẹ̀ Yorùbá? Are we still in power? Ṣé Tinubu ló ń rule lọ́wọ́? Tinubu cannot release Sunday Igboho because there is no support, there is no agitation láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ olórí tí wọ́n lè bá wa pariwo pé ẹ̀hún Tinubu, ah ah, bàbá, ẹ release Sunday Igboho. There is no agitation from them. Tó pe Sunday Igboho sórí kìíní jọ̀wọ́, ẹnìkan ní ẹ̀ Sunday Igboho wo, ẹnìkan pè sórí show mi, ó ní wọn ò ní fi Sunday Igboho sílẹ̀. Ẹnìkan pè sórí show mi jọ yẹn tó ń pè lórí Sunday Igboho pé ọmọ wa ní Sunday Igboho, ẹ kọ́ wá ṣe kíní kan. Ẹnì yẹn pè sórí show yìí, ó dùn mí pé mi ò kí ń gé fídíò. Mo ṣe ń wá tó máa bá mi máa ṣiṣẹ́, àwọn editor tó máa bá mi máa gé fídíò, mo ń wá irú ọ̀rọ̀ máa yẹn sí, ó yẹ ká máa play ẹ̀ báyìí ni. Bí gbogbo wa ṣe ń dùn tó ń jọ yẹn, máa yẹn pè, àìmọye èèyàn ló bú máa yẹn lórí péjì mi. Èmi náà mi lè dá máa yẹn ló mi lè dá lóhùn dáadáa because èmi ò kí ń trust èèyàn náà. Ó ní ká máa wò ó, ó láàní gbọ́ nǹkan kan mọ́ lẹ́yìn pípé tí wọ́n polóyè Sunday Igboho. Ó ní irọ́ ni, ó ní irọ́ ni. Ó tó pé wọ́n ti ń pa àwọn ọba ló jẹ́ kí wọ́n ṣe tí wọ́n ṣe yẹn. Ó ní ká máa wò ó. Ẹ dákun, wọ́n ti fi Sunday Igboho sílẹ̀? Ṣé wọ́n ti fi Sunday Igboho sílẹ̀ báyìí? Akékékékékéké ayanyanyanyanyanyan, 0/10 ló padà bá dé. Ẹni tí a wà lórí TikTok, èmi ò rí yín gbé wọlé o, because mo ṣe fẹ́ try láti gbé yín wọlé. Kí ni ìyẹn? Bóyá, I don't know, mi ò fẹ́ máa dára mi láàmú. Tí ẹni tí bá rí gbé wọlé ni mi lè máa sọ pé ẹ bá wa power tap o, ẹ bá wa power tap. Èmi ló fẹ́ máa sọ yẹn. Ẹ má bínú, mi fi ṣègbéraga, kí n fi ń sí kí ló pè mi fi ṣègbéraga o. Mi ò.
Battery 50%. Connected to iPhone 5.
Ẹ bá ẹ ní sùúrù, ẹ bá wa gbóhùn sókè nsìn, ẹ ní sùúrù. Ah, a dẹ̀ ti connect yín, kí ló tẹ̀ wá connect?
iPhone 5 disconnected. Ready to connect.
Mo fẹ́ connect mọ́ speaker káwọn èèyàn lè gbọ́ àgbọ̀ yín bẹ́ẹ̀ mi náà ṣe ń gbọ́ yín ni.
iPhone 5.
Ó yẹ bá wa gbóhùn sókè.
Ẹ kó tó odò àgbèwà kò ní gbọ́dọ̀ alẹ́ o.
Àṣẹ ìdìmọ̀ àjọ ń ṣe ni.
Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà.
Ok. Lórí ètò tá à ń ṣe náà ni mo ní kí n contribute sí.
Tẹ́ bá ti wọlé àti gbé call yín, àmọ̀pẹ́ fẹ́ contribute náà, àbẹ́fẹ́ toast mi ni.
Àwọn tó sún tó sì àwọn ilé.
Ìrọ̀ bọ̀dá àdìsá tó pàǹfẹ́ ta mi, wọ́n làwọn fẹ́ ta, wọ́n làwọn fẹ́ loan mi out.
Kò possible. Ẹ lè rẹwà tó bá kan náà fẹ́ lò yín out.
Wọ́n ní mo ti ń disturb jù, àwọn fẹ́ loan mi out lọ́fẹ̀ẹ́.
Wọ́n bá yín ṣeré ni. Ẹ pé tó mà odò pé wà kò ní gbọ́dọ̀ alẹ́.
Àṣẹ, àṣẹ.
Tẹ̀rí nǹkan tẹ́ sọ yẹn, ìyẹn gẹ́rẹ́ náà ni ìwà Yorùbá bọ̀ tó dẹ̀ ṣe àdẹ̀bẹ̀rẹ̀ bí eléyìí, because mo ìrántí gbogbo àtọ́ yẹ pé àìwà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé láì ní north náà pa ọmọ ẹ tó wókè wulẹ̀, gbogbo àwọn northern tó wà lọ́dọ̀ wa, àwọn náà ti palẹ̀ wọn mọ́ àti wọn mọ́ra kúrúrú. Kò sẹ́ni tó máa sọ fún wa pé ká go ahead. Kò sẹ́ni tó kò tẹ̀ àti ẹ̀ bó tẹ̀ ṣe máa ṣẹlẹ̀ gan ká even kan kó tẹ̀ má ti gbọ́ kọ́ má tẹ̀ tí ì pẹ̀yàn kankan gan tó bá àwọn ti ń jà ní ibi táwọn Yorùbá ṣẹ́tù sí oní north kẹtọ́ wòkè wọlé, wọ́n ti jó gbogbo alábà wọ́n.
Àwọn Yorùbá.
A bẹ̀rẹ̀ bí eléyìí. So nǹkan tó wá sọ wá di báyìí, àtàyèsí bá jókòó wa máa rò ó nígbà wo ni Yorùbá wá di bí eléyìí tó jẹ́ pé wọ́n máa pààyàn ní Kwara, àwọn tó wà ní even àwọn tó even òkè wọ́n pààyàn lókè ọdẹ, àwọn tó wà lómú àrán tẹ̀ ẹsẹ̀lẹ̀ tábà pé wọ́n máa ní ẹ à kò dọ́dọ̀ wa.
Kò dọ́dọ̀ wa, kò dọ́dọ̀ wa.
So ó ti wá di pé olúkálukú ti wá ń dọ́gbọ́n sí ara ẹ̀. Ìyẹn lórí ìyẹn, Ọlọ́run kó gbà wá, ó máa di pé títí wa gan ó máa worse ju
tilẹ̀ Haúsá lọ.
Bẹ́ẹ̀ni, so ó máa yẹ kí wàá máa worst jù yẹn lọ. Ìyẹn ní side kan nìyẹn. Òru àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n wá síbi orúkọ yẹn sí, wọ́n wá bí tó fẹ́ settle sí ni. Tọ́lọ́ bá dẹ̀ fún wọn náà láàyè náà, tán bá rí ibi settle sí, wọ́n káàbọ̀, because nǹkan tó wà ńlẹ̀ yìí, ọ̀run ìyàbọ̀ ni mo ti mọ́ sọ, kò sọ orí ẹnìkan àti governor náà ni àtẹ̀bí governor, gbogbo wa la máa jẹ breakfast tó bá délẹ̀ tán, torí àwọn tó ń bọ̀ yìí, òun àwọn tó yẹ kí wọ́n ti wí kú ni.
Àwọn tó ń bọ̀ báwọn tó ti dé.
So àwọn tó ti gbé yìí, àwọn tó ti wí kú ni, táwọn náà dẹ̀ ready láti kú. So àwọn náà dẹ̀ ready láti mú as so many people as possible kan mú wọn dání lọ. So ó kèé sìn tẹ́ mọ̀ pé àtàyè sí bá rú ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ wa mọ́ bí mi nínú. Àwọn fún bandit tó ti pààyàn tí máa yẹn tó ń preach yẹn sìn, bẹ́ẹ̀ bá wo máa yẹn dáadáa, mi ò rò pé kí lorúkọ ẹ̀ ni, mi ò rò pé bó ṣe wà yẹn, bó ṣe ń sọ yẹn, wọn ò bí da kó sọrú yẹn ní north, ilẹ̀ òní mọ́ba.
Kò tó bẹ́ẹ̀.
Wọ́n máa pa ni, torí pé ó ti bóyá ilẹ̀ Yorùbá náà bí sí, but Haúsá ni máa yẹn, ilẹ̀ Yorùbá náà bí sí. So ìwọ ọmọlúàbí yẹn ti yí mọ́ lára ẹ̀rí tó sọ Yorùbá.
Yorùbá tó ń bí sílẹ̀ Haúsá.
Yorùbá ni. So ìwọ ọmọlúàbí ti wà, ó ti wà lára ẹ̀, torí àwọn kọ̀ọ̀kan náà ti wà fanatic ń sìn tó jẹ́ pé Preach irọ́ òní wọ́n ń preach.
Burúkú. Burúkú.
So ború yẹn ń sìn gbàtà àwọn náà tánà bá ní pé kán fi àwọn tó ń pààyàn tán lọ sórí síìtì fún wọn, kí ni Ìgbòho ṣe tó jẹ́ pé gómìnà gan ò lè sọ̀rọ̀?
Ẹ ṣe ibi tí wọ́n kẹ́ bá mi lọ.
Ọba gan ò lè sọ̀rọ̀, kò sí kankan. Bàtà ń pààyàn ní Ìbàdàn sí náà yàtọ̀ wá ń sọnù TV ẹ bó ni Ìgbòho gan wà á sìn kíní kan. Ẹ mọ̀ pé alábòsí ayé ẹwẹ́, èmi ò tẹ̀ fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Káwọn èèyàn kan jọ kán kóra jọ, kán kóra jọ. Ṣèbí fídíò kan lẹ́ ń play lọ́jọ́ ẹtí yẹn sọ pé "Bandit, where you dey for Lagos?" Ẹni wọn bí ayé dá.
Ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Wọ́n máa wọ̀rí náà rò pé kán máa rò bóyá system tó fẹ́ lò kán máa lọ máa shoot ní òun náà máa lò nígboro ni. Àtẹ́gbọ́n máa tó bá ti rí ibi settle down sí, wọ́n máa gbé kinní sára ni.
Bọ́m.
Kán rò pé nǹkan tó ṣẹlẹ̀ náà tiẹ̀ kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn. Kán everybody wà relax, ká máa ẹ jẹ́ ká máa ṣe party, ká máa ṣe fàájì.
Ó dáa.
Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bẹ̀ olódò orin ni ìyá mi, ẹ̀bẹ̀ tó yẹ ká máa bẹ̀ wọ́n. Mo dẹ̀ like program tí Bàbá Èkìtì mọ́ ṣe all the time. Tinubu, jọ bá wa fi Sunday Igboho, bá wa fi sílẹ̀, bá wa fi sílẹ̀. Ó nìkan kọ́ lọmọ Yorùbá, bá wa fi lọ́rùn sílẹ̀, ẹ bá fi lọ́rùn sílẹ̀.
Ẹ like program tí Yorùbá Wuyi máa ń ṣe, Bàbá Èkìtì nìkan lẹ like.
No, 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 pé no, bàbá mi ò sí like ṣe, mi ò like ẹni mo ń contribute sí.
Ẹ ṣe, mo ń ṣá mo ń ṣàwàdà ni.
Like ẹ, mo like ẹ. So èmi kan sọ pé Bàbá
Mo fẹ́ jẹ lọ sí Bàbá Èkìtì.
Lórí tán bá tẹ̀ wá folóyè sílẹ̀, olóyè náà, òun náà ti rí pé bó ṣe ń lọ yìí, olóyè gan ò lè kápá gbogbo nǹkan tó wà nílẹ̀ Yorùbá ń ṣe.
Ó ẹ ó ti fẹjú.
Ó ti fẹ́ jù. Ìgbà tí ó ti fẹ́ jù ní agbára kà bọ́ títí ó ti fẹ́ jù. Wọ́n lọ test run police station ní Ondo ń bẹ̀ yẹn. A ní ìlú yẹn fẹ́ attack ẹ̀ ni wọ́n ti sọ sídìí, wọ́n ti jó police station yẹn sí. Gbàtọ́ bá wá tó máa bọ̀ ń bàdà àwọn èèyàn bẹ̀ yẹn sí ẹ̀ nímọ̀. So hit and run náà máa ṣe, ẹ tó bá kàn òun ló máa mọ̀.
Ló máa mọ̀.
So ká sùn, ká sùn tatara, ká lánàá, ká máa rọrùn, kò sí wàhálà. Kí olódò
Ẹ ṣe bàbá àtúngbẹ́kọ̀lẹ̀ lónìí.
Kó torí Ọlọ́run kó bá wa folóyè sílẹ̀. Ẹ̀bẹ̀ lábẹ́ àṣàkọ, ẹ máa bẹ́tò lọ yá mi.
À ń bàbọ̀.
Ó dà mà.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan, àdúpẹ́. Ẹ tó wà lórí TikTok, ẹ jọ̀ọ́ bá wa mute, ẹ bá wa power tap lórí TikTok, ká lè ráwọn èèyàn gbé wọlé. Mi fún mọ̀ nǹkan tí power tap yẹn ṣe fún yín tẹ́kí bá wa power tap. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi. Ọlápẹ́yìn ló kàn ní mo ṣe pick ẹ òkè pé pípé tẹ́ ń pè o. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ má bínú pé
Tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ máa stop, ẹ máa sọ pé ẹ máa pè lọ. Ẹ káàbọ̀.
Ẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ajé àgbè yín.
Àṣẹ.
Ẹ rájẹ jẹun.
Àṣẹ.
Now, ṣe rí ètò tẹ́ ṣe lẹ́nu, ètò tó lárinrin ni. Alákọ̀ọ́kọ́, àwọn bàbá wa tí yóò tó sọ pé àwọn fẹ́ wọ́n lọ bìkan, wọn ò níbì kankan lọ. Ọlọ́run máa lọ́ra.
Ọbásanjọ́, you go nowhere. Ogun gbọ́, wàá lo tó 200 láyé. Ọbásanjọ́ ò lọ bí kankan.
Wọn ò níbì kankan lọ. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá ẹ̀mí wọn sí láti lè sọ pé kí wọ́n máa rí nǹkan tó ń fi ọwọ́ ara wọn dá sílẹ̀ ni.
Ọbásanjọ́ ò ní lọ bí kankan. Ẹ gbé kíní ẹ̀ wá sí. Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá lè gbẹ̀bọ̀dì fáwọn ìran ẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní, wọn ò lè jẹ́ kó ṣe gọ́ọ̀mẹ̀ntì. Ẹ wo kò wọ́n ó wà láyé o, bẹ́ẹ̀ tí ò ti sí láyé o. Ẹ wo gbogbo wàhálà tán dá sílẹ̀. Àbóyè ń sìn, kì í ṣe pé bóyá mo gba tolóṣèlú kan níwájú Ọlọ́run àtèèyàn, mi ìgbà tolóṣèlú kankan. Bàbá wa Tinubu ni wọ́n bá pé gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe yìí kò tó máa ra bí yẹn lọ nísìnyí. Second tenure tó bá sọ pé òun fẹ́ lọ, ààrẹ kó kàn fẹ́ lo kíní power pé òun ni government in power, láì jẹ́ bẹ́ẹ̀ wọn ò ní dìbò fún. Gbogbo wa náà lájọ mọ̀. Àbóyè yìí sìn. So Ọlọ́run kò ṣàánú. Dẹni àáfà tí ẹ gbé wọlé yẹn, ìjọmọ èèyàn Yorùbá ẹ ní ṣaláì má rí lára Yorùbá. Gbogbo àwọn tó ń commit atrocity láwọn bandit yìí, ẹ rí i pé tí wọ́n bá mú wọn, wọ́n máa hand over wọn. Àwọn tó pa wọn ní Ìbàdàn, àwọn tó yà bò wọn ní Ìbàdàn lẹ́nujọ́ mẹ́ta níbi ìjẹrin àbí kìíní, wọ́n ti mú wọn, ó ti wà ní news, wọ́n ti rí wọn mú sí, wọ́n ti máa hand over ẹ̀ fún wọn.
Tó bá sọ pé ẹ̀kan jẹ́ kán wá ṣẹ̀wọ̀n yẹn ní Katsina, wọ́n á wá fi wọ́n lẹ̀ lọ́hùn. Ṣé wọ́n lè try ẹ̀ lọ́dọ̀ Asari Dokubo? Àwọn 15 tó tán mú lọ́hùn, wọ́n finish gbogbo wọn. Torí ẹ̀ ní Gumi ṣe ń sọ pé relationship South West pẹ̀lú àwọn ó ti wà deep nǹkan kan.
Ọlọmọ ìyá ni wá.
Àwa ò kì í ṣe ọmọ ìyá wèrè àbóyè, torí olórí burúkú àwọn Gumi, gbogbo àwọn clergies yẹn, àwọn náà bà ayé àwọn ọmọ yẹn jẹ́. Wọ́n sọ pé school kò ṣe lọ tí wọ́n ríṣẹ́ tán, ríṣẹ́ náà kọ́, tán mú gbogbo ìgbésí ayé àwọn ọmọ tán bàjẹ́.
haram. Book is
Àbóyè yín sìn tẹ wá ń fẹ́ sọ pé kán fún wọn ní ministry. Àwọn Gumi gangan ló ń demand ministry pẹ̀lú gbogbo àwọn clergies yẹn. Bẹ́ẹ̀ bá mọ̀ lé ní ká sọ fún yín, torí pé wọ́n expect pé kó jẹ́ pé irú Sultan Sokoto yẹn ló máa jẹ́ bí president. Kò tán expect nìyẹn. So but á da etí ẹ sọ nípa pé bóyá àwọn Yorùbá ìsìn arìndín àrìndín.
Mi láàrin dín, mi láàrin dín o. Mo ní tó bá ń pa, à ń ṣe bí ẹ̀kọ́ méjì, tó bá ń jẹ́ ẹ̀kọ́ lọ́wọ́, ìkejì máa dúró.
Ṣẹ́rí Sunday ó dìde, kò béèrè 10 kọ́bọ̀, ó gbìyànjú ètò Ọlọ́run ràn àwọn èèyàn iná yìí wà nílẹ̀ Yorùbá tán ready. Àbóyè bẹ́ẹ̀, ikú tó bá pa ojúgbà èèyàn, owó ló ń pa. Ẹ wo kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday ṣe tán lé sẹ́yìn odi, tán bẹ̀rẹ̀ sí ní gba gbogbo property ọmọlọ́mọ jẹ́? So ṣé ẹlòmíì máa wá dìde? The answer is no. Àwọn dábì yìí dẹ̀rẹ̀ látara àwọn tó fún wa ní independence, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe aburú yẹn tí wọ́n sọ pé ká máa ṣe democracy, democracy wọ́n mọ̀ pé kò lè fífọ́ wa.
Bàbá mi, kí ni solution fún ọmọ Yorùbá ní orílẹ̀-èdè
táwọn? Solution fọmọ Yorùbá ni pé kó ní kálukú lọ ń lọ ẹ̀. Àwa pẹ̀lú ara bí ìyá kì í ṣe kan náà. Táwọn olórí wa bá lè tán bá lè fo ẹnu kò títí dára àwọn ọba pé ẹ jẹ́ kó ní kálukú lọ ń lọ ẹ̀. Ibù tí ìyá àti bàbá bá bí ìyàn kan, ìkan lè ṣe Christian, kíkan ṣe Mùsùlùmí. Èmi bí mo ṣe ń sọ yìí, aláàjì ni mí. Mo lọ sí àjì, àbóyè kì í ṣe àjì pé bóyá mo lọ ní 4,000. Last year ni mo lọ, over 15 million ni mo ná. Àbóyè yìí sìn bẹ́ẹ̀ ṣe bí à ń yípo kàbá ni kí náà kò sí gbogbo ẹ̀ lè ṣe tóbi tó, wọn ò lè ṣí kàbá fún ẹ láti wọlé. Àbóyè yìí sìn, kọ́ lọ́n dáríjì mi. So ẹ ṣe program kan, ah, Yorùbá Wuyì, làákàyè yín ò ní dàrú. Ẹ ní àwọn oníṣẹ̀ṣe wọ́n try kan modernize kíní tó ń ṣe yìí. Ẹ wo bí tí Saheed Shittu ti lọ ń pariwo, tó bá yẹ pé wọ́n ṣe ibìkan tán lè máa kó nǹkan wọn sí, ṣé wọ́n máa yọnu sí wọn ṣá? Yorùbá Wuyì, the answer is no. So but láti ìgbà tẹ́ ti ṣe program yẹn, ẹ rí i pé ẹ ní supporter, Ọlọ́run jẹ́ ní supporter, Ọlọ́run kò ṣàánú fún wa. So ètò yín da, àbóyè. So Ọlọ́run á dẹ̀ bá mi dúró tì yín, á san yín lẹ́san rẹ̀. So àwọn bàbá Ọbásanjọ́ kọ́ máa gbọ́ wọn, Ọlọ́run ò ní tí ì pa wọ́n sìn. Nàìjíríà yẹn gbọ́dọ̀ work.
Ọbásanjọ́ máa lo 200 years kan tó lọ.
Wàhálà tó dá sílẹ̀ òun náà fojú ara wọn rí yẹn. Àbóyè, títí dára Babangida, títí dára Abdulsalamu, nígbà tí èèyàn kan single handed tó ń brain ẹ̀, tó mú constitution tó ṣe rádaràda, tó dẹ̀ pé constitution ẹ̀ ni wọ́n náà dúró lé tó ń lò. The whole world dẹ̀ ń wò wá láwò sunkún. Ọlọ́mọdé àwòrán wa láwò rẹ̀ rìn. Kí ló dé? Ẹ kó ètò, Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí yín o.
Àṣẹ.
Ẹni ṣe lásán o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣeun.
Ẹ lẹ́mà.
Ẹ ṣeun sir. Ọ̀rọ̀ tí bàbá wa gbọ́n tó ń kakú ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ló ń kálukú wa ń sọ. TikTok, ohun mi kí n gbé àwọn èèyàn wọlé, ẹ má bínú, ẹ bá mi power tap ni mo ń gbé àwọn èèyàn wọlé, ó ń jábọ́. Ẹ má bínú tó lọ́dọ̀, ẹ bá mi tẹ thumb up lórí YouTube náà, ẹ má bínú, ẹ bá wa share fídíò. Ẹ káàbọ̀ sà.
Ẹ lẹ kú iṣẹ́.
Ẹ kú dédé àsìkò yìí o.
Yes, ẹ kú ojoojúmọ́, ẹ kú àgbálẹ̀ wa.
Ọlọ́run ló lágbára lọ́dọ̀.
Ah, tọ́ ẹ, inú mi dùn sí program yìí tẹ́ ẹ ṣe lálẹ́ yìí, torí every time mo máa ń listen sí program yìí and I hardly call you. Ah, ṣe rí ọ̀rọ̀ kan tẹ́ wá sọ tó wá tẹ̀ á fún mi lọ́kàn jù pé ẹni ọmọ Yorùbá àláìkí ara wa àbí nǹkan. Ah, kò rí bẹ́ẹ̀ o.
Mi sọ pé àláìkí ara wa o.
Ṣé àwọn tó ní gbogbo blame yìí ni àwọn àgbà àyàtá ní tó ń pera àwọn táwọn ń pè leader. Inú mi máa ń bàjẹ́ ńgbà mí ẹ máa sọ pé leader, leader, leader. Kí ni àǹfààní àwọn leader tí ò tó ń lè leader right? We have governor, àní wọn bí aláìní ni. We have àwọn ọba, àní wọn bí aláìní ni. Àfàwọn tó bá máa sọ ìtàn, ìtàn tí ò nítumọ̀, tí ò mú development wá sílùú ló máa sọ. Ṣé yìí nípa pé bóyá Yorùbá ń hack bí ẹni pé our coward? No, kò rí bẹ́ẹ̀. Ẹni tó sọ̀rọ̀, the last caller, wọ́n máa sọ̀rọ̀ kan, wọ́n ní olóyè wọ́n dìde, ìbí náà fi sú wọn. Ǹjẹ́ rò pé bóyá àwọn kan tó ní wọ́n tó lè ní ìgboyà láti sọ pé mi náà fẹ́ act, torí wọ́n ti mọ̀ pé ní tó máa hẹ́ǹdà àwọn náà, ó possible kò jẹ́ irú tó ṣẹlẹ̀ sí Sunday olóyè yìí. So these are the things táwọn èèyàn ń rò. Ó kẹ́ wa àwọn tó ń ti dìde wípé ah, ẹ̀já dáadáa láti fi agídí pé láti lọ confront àwọn ará bíbá. At the end of the day, ọlọ́pàá mú wọn, wọn á send ẹlòmíì lọ sí prison. Àwọn tó wá fa dá wàhálà lẹ́yìn kan, wọ́n á fi wọn. Báwo lẹ ṣe rò pé bóyá orí àwọn èèyàn á wú, àbí pé kílẹ̀ tó fẹ́ káwọn èèyàn ṣe gan, torí ó máa ń dùn mí àwọn tó
Bàbá mi, bàbá mi, ẹ má jẹ́ ká bá òpó lọ sílé olóró. Mo sọ̀rọ̀ kan, mo ní if you fail to plan, you are planning to fail.
Of course, of course.
Nígbà tá a ti rí pé àwọn àsábùjà Fúlàní lè wọ̀lú wọn, agbésùnmọ̀mí lè wọ̀lú wọn, kí wọ́n pa wọ́n, wọ́n dẹ̀ máa mú àwọn àṣàbùjà. Wọ́n lè wọ̀dọ̀ Àsárí Tòkunbọ̀, Àsárí Tòkunbọ̀ lè gbé iṣẹ́ jáde, ó lè ṣe everything tó yẹ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Táwa rí pé Sunday Igboho kò lè fi ẹnu lásán sọ pé ẹ kúrò lórí ilẹ̀ bàbá mi, kọ́ má nìkan lọ pa. So a ti mọ̀ wípé kò sí bí ọmọ ṣe lè pọ̀ lọ́wọ́ bàbá, ó máa nífẹ̀ẹ́ àwọn kan ju àwọn kan lọ. Ó ti yé wa wípé Nàìjíríà hate àwa tá a jẹ́ Yorùbá. We don't belong to Nigeria. Àwọn èèyàn wa tí wọ́n ní wọ́n nígbà wọ́n láwo, wọ́n ní kòkò bàbá àṣàsùn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sìn mí ti ń tọ́ nǹkan la ọmọ yẹn tó ń sọ̀rọ̀ yẹn lálálálálá, ó fẹ́ ṣépè, wàá kàn fún àwọn ọmọ yẹn jí ni, kò sí wàhálà ń bẹ̀. Ó fẹ́ ṣépè, ó fẹ́ ṣàgùn. Irú kinní yẹn sìn, wọ́n ní nígbà kan àwọn bàbá wa ṣe kinní kan, ṣe kinní kan, ṣe kinní kan, ṣe kinní kan. Ọ̀rọ̀ tó wà lábẹ́lẹ̀ yẹn ó ń disturb mi. Àwọn bàbá wa ṣe gbá, wọ́n ṣe àwọn ṣe kò bàbá sásùn. Nǹkan táwọn bàbá wa lò ń gbà yẹn, where are those things? Where are those things? Why tí àwọn tí wọ́n jẹ́ elders and leaders wa, why are they not practicing all those things? Wọ́n wọ Ọ̀yọ́. Nígbà tí wọ́n wọ Ọ̀yọ́, tí wọ́n lọ pa àwọn èèyàn yẹn láyé àtijọ́, tó máa ní nǹkan kan ṣẹlẹ̀, bí èèyàn kan pa ẹnìkan, kinní kan kinní kan, kò sí gbà fọlọ́run. Àwọn bàbá wa máa ró òkú yẹn ni. Kò sí pé ẹnìkan pa kinní kan, iná líláì wà iná lílé ìrọ́jì wùn. Kò sí iná líláì wà iná lílé ìrọ́jì wùn ní ọ̀dọ̀ àwọn bàbá wa nígbà yẹn. Ẹni tó bá pa wá lọ ró òkú ẹ̀, òkú máa fọ́ ẹ nígi lórí. Ẹni tó bá àwọn tó lè bá wọlé, èmi gbé ọ̀tọ̀, mo rí i pé àwọn olè mo ti tó lè ti gbálẹ̀ rì, wọn ò sọ fún mi, mo rí dá. Ó tẹ̀ máa ṣẹlẹ̀ dáadáa lọ́tọ̀ gangan lébùté mẹ́ta tó lè máa wá, máa wá jẹ wọn agbálẹ̀. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wẹ́ẹ́ àdó bó ṣe wọ ọ̀dọ̀ àwọn aṣọ́gbó wa tí wọ́n pa àwọn márùn-ún, wọ́n ti pa wọ́n. Nobody is going to hellfire, nobody is going to àlùjánnà. Ẹ lọ ró òkú wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní da àwọn èèyàn kìíní kan pé kán jẹ́ kán lè bá a sinmi. I don't know, I don't want to be too harsh. Bóyá kán lè bá a sinmi, sinmi bó sinmi sinmi èwo. Ejimá, ẹ bá wa gbóhùn sókè o. Olúmi mọ̀ pé ẹ first mọ̀ pé wà ń bẹ̀, má bínú torí Ọlọ́run mọ̀ pé Ejimá ṣe wà ń bẹ̀. First bá wa gbóhùn sókè.
Ìyá mi, ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀ mà.
Ẹ kú dédé àsìkò yìí.
Ọlọ́run Olódùmarè ò ní fún ní ìdálẹ̀ Yorùbá rú.
Àṣẹ.
Ẹ̀yin lẹ́kúkú lè dá. Olódùmarè á fún yín ṣe.
Ẹ máa bá wa ṣe, àṣẹ Èdùmàrè.
Má ṣe àwọn ènìyàn. Ṣé rí ọ̀rọ̀?
Ẹ tó bá wa power tap yẹn mute.
Ká fi ẹnu adákẹ́, ká fi ẹnu ká dákẹ́ ni. Àwọn bá wa wọn ò mú ṣámúṣámú. Àwọn leaders wa gan, àwọn gan ò gbádùn. Ṣé rí àwọn oníṣègùn, àwọn babaláwo oníṣègùn wa nílẹ̀ Yorùbá náà, wọ́n pe àwọn lóníṣẹ̀ṣe. Káwọn pé wọ́n pe àwọn lóníṣẹ̀ṣe, àwọn ẹ̀gàn ò tiẹ̀ sùn ọ̀. Mo lè fáwọn gan bàbá wèrè gan ni wọ́n gan. Torí lè táwọn dálẹ̀ gan ló pọ̀ jù. Tí àwọn kan bá ti mówó wá nísìnyí, wọ́n máa ṣe nǹkan gidi fún. Irú nǹkan tó àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, àkókò rèé ẹ gbá àwọn nǹkan bàbá wa jáde tó yẹ kó máa fi dá sẹ̀ríà fún gbogbo wọn. Ẹ ní rí wọn, ẹ jẹ́ kó mọ̀ pé ókè nǹkan tó ń ṣe yìí, orí ilẹ̀ wa náà wà, ẹ dá sẹ̀ríà fún wọn. Irọ́ ni. Wọ́n lọ́jọ́ lè ya Ọ̀ṣun, wọ́n mú case yẹn, wọ́n ń ṣe bala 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 bala. Àwọn tí ì rí nǹkan kan ṣe sí yẹn náà, a dẹ̀ ń sọ lórí ilẹ̀ bàbá wa.
Case yìí Ọ̀ṣun ti wà ń kóòtù o. Case yìí Ọ̀ṣun ti wà ń kóòtù o.
Wọ́n lè lọ gbogbo nǹkan kọ́ ní kóòtù, ìyá mi Yorùbá wù mí, gbogbo nǹkan kọ́ ní kóòtù.
Ok.
Gbogbo nǹkan kọ́ ní kóòtù. Kóòtù tó pẹ́ sábà lọ náà, wọ́n á da gbogbo dabarú case ni.
Abdulramonu tiẹ̀ wà ní ó wà nílọrin fún wọn.
Kọ́kẹ́ rọra fi iná jẹ́ ẹ̀ra wọn, iná kọ́ ti iná jẹ́ ẹ̀ra wọn. Kọ́ mọ̀ pé kíní ọ̀hún kò ṣeré, wọ́n lè mọ̀ pé yes, Yorùbá sì dira lẹ̀. Wọ́n ti fi ẹ̀sìn wèrè yẹn, wọ́n ti fi ara báyìí sí gbogbo wa, wọ́n ti fi gba, wọ́n ti fi kíní kan gba pàǹdà lọ́wọ́ wa. Gbogbo àwọn nǹkan tó yẹ kó máa jẹ́, wọ́n ti fi òṣìn wèrè, ẹ̀sìn wèrè tó gbé wáyé, wọ́n ti fi gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn.
Ó dà, ẹ ṣe.
Gbogbo kíní àwọn náà ní sùn, à ń kà náà, à ń kà ní normal normal Yorùbá gan, kò ní túmọ̀.
Wọ́n ṣàgbé wa ń gogo. Wọ́n gbé.
Ní nǹkan tá à ń kà ní sí lédè Yorùbá, lédè àbínibí wa, tó bá ní ká ibi tó yẹ ká ṣá, ká máa ṣá ní sí. Àlè tó a bá ń kà lédè wa, àlè rí àrí ṣe. Nígbà tí pé tá a bá kà á tán, kò ní sáǹdì, kò sáǹdì ẹ̀ létí wa.
Kò sáǹdì àdúrà, kò sáǹdì wúre.
Ẹ ẹ̀ kó lọ́nà tiwa, ẹ máa sọ pé kí n tó bá tó wá tó fi ń pẹ́ kẹ́ wá defend, ẹ máa defend irọ́. Kálá àwọn bàbá àwọn mo ṣe mọ̀ pé àwọn kan ṣì wà tí kan ṣì ní lọ́wọ́ lágbá Olódùmarè, a sì máa padà jèrè ọkàn gbogbo àwọn ọmọdé Yorùbá yìí dáadáa. Pé kíní ẹ̀ ó sì máa padà wáyé débi pé gbogbo wọn pátá la máa padà lékún ilẹ̀ Yorùbá. Ọ̀ tó bá ti fẹ́ gbà pa Sáúdí lọ, àsìkò sì ń bọ̀ mbẹ̀ tá a máa padà sun mọ́ọ̀sì náà sọ́nà àwọn gíran ni.
Ẹ ṣe bàbá wa, ká tún gbé kọ́ lórí fóònù náà. Bàbá tó yẹ ká pè wọlé, wọ́n ti kó mẹ́. Àsìbú náà láàrùn, send request kó wá sókè. Àsìbú náà láàrùn, send request kó wá sókè, torí nǹkan tó ń kọ yẹn ò rí kọ dáadáa. Tó yẹ kẹ́ lọ sí school, ẹ ní lọ sí school.
Ilé kéwú lẹ máa máa lọ. Òdo ní gbogbo nǹkan tó kọ yẹn àsìbú náà láò. So send request ká gbé ẹ sókè. Àsìbú náà láò, irọ́ ni gbogbo ohun tó kọ yẹn. Ànábì gan ò mọ spelling ànábì. Wọ́n bóyá kọ̀ọ̀kan òun sọmọ Yorùbá, ìyẹn ọmọ Fúlàní wèrè ní yín. Wípé ẹ ní wá sórí péjì mi yẹn, ẹ̀yin kò èmi lọ́kọ̀ ìyá yín, ẹ gbọ́dọ̀ wá ni. Ọlọ́run pa ẹ wọ́n yẹ kọ Ọlọ́run, ó kọ Olohu ló kọ Ọlọ́run. Ẹ wọ́n yẹ kọ Adébọ̀rẹ́ gbésùnà, ẹ wọ́n yẹ kọ ànábì gbésùnà àná àná ànábì. Ẹ máa gbé sókè nígbà wo ẹ wèrè.
Yorùbá wuyi tíá.
Bàbá mi ẹ̀ ní ṣòfò àti kẹràn mẹ́rọ nílẹ̀ Yorùbá.
Ìyá mi, á kúkú dáa fún ẹ.
Àṣẹ Èdùmàrè.
Àdúrà mi fún ẹ ní gbogbo ìgbà ni o ò ní tẹnu gbó bí ọwọ́.
Àṣẹ wà.
Ọdún tá a wà nínú ẹ̀ yìí, eré, ayọ̀, ìgbéga, ìtẹ̀síwájú àwa ẹ̀rí.
Wà, àṣẹ Èdùmàrè.
Ayọ̀ àwa fi ilé ẹ̀ ṣe bùgbé.
Àṣẹ.
Yorùbá wuyì, wọ́n ti tà wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti tà wá, wọ́n ti gbójú owó, wọ́n ti gba èrè. Gbogbo ohun tá a ní, wọ́n ti fàṣírí ẹ̀ hàn fáwọn.
Iwájú ẹ̀ jóná ni, olórí ibú ni.
Wọ́n ti fàṣírí, wọ́n ti tú àṣírí wa, wọ́n ti tú fáwọn ará àta. Gbogbo ohun táyé àwọn bàbá wa fi ń ṣagbára ń jò ní, wọ́n ti tójú àwọn ọ̀dàlẹ̀, wọ́n ti tójú wọn bọ̀. Ayé yìí la wà nígbà tí wọ́n ní wọ́n mú Babangida wọ gbá wọ agbọ̀n wọ kòkó bàbá àṣàsùn. Ayé yìí la wà nígbà tí Olú Ìwó Igbólabí ṣẹnujọràn tó lóun kó òrìṣà, òun kó gbá, òun kágbọ̀n, òun kó gbogbo ẹ̀, tó lọ kó àwọn agbésùnmọ̀mí, tó kó wọn tira, tó bá wọn ya fọ́tò. Tó bá jáyé ìgbà kan ni ó tó bẹ́ẹ̀ ni, ta ni ìyá ẹ̀, ta ló bí? Tó bá jáyé ìgbà kan, Yorùbá wuyi, ìgbà kan tí àwọn ìdí àgbọn wà lórí oyè, tí wọ́n ní kó máa lọ pa àwọn olè, olè tí wọ́n bá ti mú kó lọ máa pa sílùú wọn. Mi ní dárúkọ Olúwa, ó mọ ibi tí mo ti wá bẹ̀, mi ní dárúkọ ẹ̀ nísìn. Ọba kan wà lórí oyè nílùú wa ńgbà yẹn, ọmọ ẹ̀ jalè. Nígbà tí wọ́n mú, iwájú ilé ọba, iwájú ilé kábíyèsí yẹn náà ti lọ pa ọmọ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
N tó gbé ọba yẹn kó lórí ìtẹ́ lọ́dún yẹn lọ́hùn nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
Iwájú ilé ẹ̀, àwọn tó bá ń gbọ́ tí wọ́n ti mọ ibi tí mò ń sọ, iwájú ilé kábíyèsí yẹn náà ti lọ pa ọmọ yẹn.
Bàbá wa, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ Ọbásanjọ́ Johnson tó fẹ́ tán ní wọn lásìkò àwọn ti tó, àwọn ti fẹ́ máa lọ?
Ṣẹ́ẹ̀rí.
Then àwọn agbésùmọ̀mí ń sìn, wọ́n ní kán release 70 àwọn northern leaders. Ṣé ẹ̀yin tẹ́ fẹ́ bá wa dá sétò, tẹ́ fẹ́ bá wa dá sétò, ẹni sùn bàbá mi, ẹni sùn sà, tẹ́ fẹ́ bá wa dá sétò. Ọbásanjọ́ sọ pé time àwọn ti tó, àwọn ti ń lọ, àwọn ní gbé sójú péjì yẹn pẹ̀lú kíni wọn ọ̀rọ̀ tó ń sọ. Then àwọn northern leaders, wọ́n ní àwọn hardened terrorists tí Nàìjíríà sójà mú tí wọ́n tì mọ́lé, wọ́n ní they want them to be released. Wọn ò yọ sọ, wọ́n bọ́ sí gbangba wálé àní àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn, wọ́n ní àwọn fẹ́ kí wọ́n release wọn, Katsina State government pẹ̀lú àwọn leaders wọn. Àwa ń béèrè pé ṣé àwa ní bàbá nílẹ̀ Yorùbá? And again, kí ni ipò ọmọ Yorùbá ní Nàìjíríà? Kí ni Sunday Igboho ṣe tí àrà àwọn bàbá wa dìde fún?
Yorùbá wuyì, ṣé o rí nípa ti Ọbásanjọ́, Mr Gorilla, kó máa lọ, àní ìdí ẹ̀ kò ní ìdá tí sọ fún apá àsìkò òun ti tó. Tó bá yẹ pé ibi táwọn èèyàn ti ṣe kíni yẹ kán tiẹ̀ ti lọ lé ẹ̀, kán kàn lọ ṣàwo fún ni. Ó di jọ́ kejì kan ní bàbá ti ta tẹ́rù ń bà.
So ẹ̀yin support kò máa lọ?
Wọ́n máa lọ. Kí ni ìwúlò ẹ̀? Kí ni ìwúlò ẹ̀?
Odidi ẹbọra òwú.
Ẹ bọra wèrè, kí ni ìwúlò ẹ̀?
Ẹbọra òwú Ọbásanjọ́.
Kí láǹfààní orógbó ẹ? Apá kò láwẹ́.
Wọ́n jẹ́ okòrò.
Ajẹ́ ń korò. Atúnika fi Igi ẹ̀dá náà.
Igi ẹ̀dá náà. Ṣàngó sọ́mọ ìyá òun ni.
Ó tún lọ́mọ ìyá òun ni. Kí wàá láǹfààní ẹ̀? Kí láǹfààní Ọbásanjọ́? Kí láǹfààní ẹ bọ́rọ̀ òwú? Ẹ mọ̀ ní ọ̀rọ̀ àwọn Kìrìsìtẹ́nì kan sọ, ó ní ìgbẹ̀yìn wọn á burú ju ìṣáájú. Ìgbẹ̀yìn Ọbásanjọ́ máa burú. Báwọn alálẹ̀ ti fẹ́, ìgbẹ̀yìn ẹ̀ máa burú. Gbogbo ohun tó ṣe pátá, àwọn ọmọ ẹ̀ àkẹ́sàn ẹ̀ ní òun kì í ṣe pé sọ à ní ìlú ẹ̀ kó máa lọ, kó àti ẹ̀ ní ìlú ẹ̀.
So lórí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ní kán release ní ilẹ̀ Haúsá, àdàmọ̀ wípé wọ́n ti ń ẹ̀hún Trump ń ṣe sàǹdóró fún wọn lọ́wọ́. Ṣé South West kan náà máa sá wá báyìí?
Yorùbá, kì í ṣe pé ṣé South West kan náà máa sá wá, wọ́n ti wà South West ni. Ṣèbárí tó ń ṣe nìbàdàn. Bọ̀dá Dàdógó ti bí tọ́ ló gba 50 billion àbó gba 30 billion.
Tátún ní Dàdógó.
Wọ́n ti dé sí ẹ bọ̀dá Dàdógó ti bí. Ṣèbá ti dé sọ̀yọ́. Yorùbá wuyì, iṣẹ́ orí nǹkan tó wá kù ní ìdí àpẹ lánàá ṣá.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Ah, mi ì mọ̀ pé òrìbá ti send ẹ̀ tó kóra wọn sáàárín títì tí wọ́n ń kírun níjọ́ Jímọ̀.
Ó wà lórí YouTube.
Lórí tó ti dójú ẹ̀.
Ó wà lórí YouTube mi.
Ẹ̀hẹ́n. Àní ó ti ń ṣẹlẹ̀. Ọ̀yọ́, Ìbàdàn, Ọ̀yọ́ yẹn gangan ní àbọ̀dé tí ló ti ń wọlé sílẹ̀ Yorùbá báyìí lọ́wọ́lọ́wọ́.
Ẹni tó bá wọlé sórí TikTok, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ti wà láàrin wa, kò sí nǹkan torí ẹ̀ kán release wọn, kán release wọn, gbogbo ìtàn sọ yẹn, kí Trump ṣe ohun tó fẹ́ ṣe. Ẹ̀yẹ táwa gbé wọlé bíbí báyìí ni pé kọ́lọ́n gbà fún wa kí wọ́n pín, kí wọ́n pín, kí wọ́n pín, kí wọ́n yọ̀ bẹ́ẹ̀ sí.
Ẹ bá wa sọ fún Tinubu kó release account olóyè Sunday Igboho, kó lè gbé wanted kó lórí ẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ Tinubu pẹ̀lú account ẹ olóyè, ẹ jẹ́ kémi sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tinubu ò ní nǹkan kan ṣe, ṣùgbọ́n ìtàkùn tó ní kéré má wọ odò, ìyá mi, tòun tẹni ló máa lọ tó bá yá. Àtijọ́ tí wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí gbogbo account ẹ̀, ṣé bí pa olóyè níbi ò lè pa.
That man is just a strong man. Bàbá mi, kò easy, kò easy, kò easy, kò easy, just a strong man.
Ó yé mi, ó yé mi, nítorí ẹni tó ti ń jorí màálù tí wọ́n á fún lórí orí èkúté ilé, ó yé mi.
Ẹ ṣe bàbá.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé olóyè sì wà láyé, ìyá mi, tó ṣe pàtàkì jù nìyẹn.
Sì wà láyé.
Torí pé ó sì wà láyé la ṣe sọ gbogbo ìtàn sọ yìí. Tó bá pé jọ́ tó ṣẹlẹ̀ yẹn, kọ́lọ́n kó bá fọ̀rùn kẹ́ Àdògán àti àfa Fàtáì, tó bá pé jọ́ yẹn lolóyè náà bá ọ̀tá olóyè náà bá di ẹni ṣá máa sọ ohun tá à ń sọ yìí.
A ti gbàgbé.
Ṣá a tẹ máa mọ̀ pé olóyè ní.
Wọ́n mú lásán, wọ́n mú lásán gan-an. Ẹ̀hún kí ló èyí tó pè rẹ̀ ní pásítọ̀ yìí, pásítọ̀ Bánkọ́lé, àwọn èèyàn wa, you see, àwọn èèyàn wa, ah, in fact. Ẹ̀yin lẹ dáwò tó mo sọ fún gbogbo yín nígbà yẹn. Mo nígbà wo náà mú olóyè náà tẹ́lẹ̀ ìdé àwọn ẹni ẹ̀yìn bá wí mẹ̀sáyà kíní kan lẹ́nu kan bá sí dé. No, you don't do things that way.
Ẹ ṣe bó tẹ̀ ti dá sí gbogbo wa lójú báyìí.
Because I said it that time because mo máa ń ká lòlò.
Ó ti dá sí wa lójú.
Torí mo máa ń ká lòlò ní yẹ kẹ́ believe me.
Ọpẹ́ táwa dá ni pé olóyè Sunday ọmọ Adéyẹmọ ó sì wà láyé. Ọpẹ́ Ọlọ́run dẹ̀ ní fi kú pa báyìí.
Àṣẹ.
Gbogbo ibi Yorùbá máa ibi tó ọ̀rọ̀ Yorùbá máa já sí aṣojú ẹ̀mí ẹ̀.
Àṣẹ, àṣẹ àti gbogbo wa.
Àní wáyé nìkankan ní wa.
Àṣẹ bàbá wa, ẹ ṣeun gan.
Ìyá mi máa bẹ.
Bàbá ọmọ, ẹ bá wa gbóhùn sókè. Bàbá ọmọ, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣeun ìyá mi àbí bàbá mi ní Tóyìn Adéoyè. Wọ́n ní Yorùbá Wuyì, appreciate you. Wọ́n wá fún mi ní owó, wọn ní kí n ṣe ra coffee. Ẹ ṣé gan, God bless you for the super sticker. Wọ́n yá máa lọ sókè. Bàbá ọmọ ṣe wà ń bẹ̀? Mr Adé Adéyìí àbí Adé Adé something, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú dédé àsìkò. Bàbá ọmọ ṣe wà ń bẹ̀? Tẹ́ bá ti máa gbé kí wọ́n lẹ́kẹ́ ní mo lè wà sókè o. Ẹ bá wa gbóhùn sókè, Mr Adé. Ẹ kú dédé àsìkò yìí.
Ṣe rí ibi
Ṣé mi ìkálò lò ní Prince?
Pé ṣe rí Yorùbá Wuyì, ẹ má jẹ́ ká máa tanra wa. Kí ni àbọ̀ olóyè ló ń bá wọn ọba tí àwọn ẹ rí pé àtọba àti gbogbo wọn wúlò, ó lè góòlù tó máa wà. Ọlọ́run wa mú wọn sí Trump ti jọ ń bá wọn pa gbogbo àwọn tó ń bá wọn wọ góòlù káàkiri.
Wọ́n á máa wà fúnra ara wọn. Ẹ má bú àwọn bàbá wa, àwọn bàbá wa máa wà fúnra ara wọn.
Ẹ jọ, ṣe rí nǹkan tó máa ń bí èmi nínú ni ẹ̀ ń sọ yìí o. Èmi ò fẹ́ àwọn bàbá òṣìwò. Kí ní àǹfààní bàbá wo àwọn bàbá wèrè tí wọ́n wúlò? Ṣé nǹkan tọ́gbẹ́ni yìí ṣe yìí, ṣé nǹkan ṣé tọ́gbẹ́ni yìí ṣe wà ní ṣọ́ọ̀ṣe Yorùbá ni? Táyé Yorùbá ti bàjẹ́ ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Ṣé irú Sunday Igboho wà lọ́yọ̀ọ́? Ẹ ṣé olórí burúkú làwọn pípọ̀ yìí? Ẹ ṣé irú Sunday Igboho lásán wà lọ́yọ̀ọ́? Ṣé ẹ gbọ́ pé bandit ní bí kan? Ṣùgbọ́n gbà tó jẹ́ pé owó security vote yẹn, wọ́n ní gbogbo ìlú tí security vote tó àwọn bandit bá ti ń dààmú náà increase owó bẹ̀.
Ẹ wọ́n máa fún ọ lówó tó má ti.
Má bínú jàre, ní Ìbàràpá lẹ́ni, ní Ìbàràpá lọ́dọ̀ wa lẹ́ni, ẹ lè gbọ́ ògùn Fúlàní kó ṣe pẹ́kẹ́.
Ẹ̀yin ọmọ Ìbàràpá, ẹ̀yin ọmọ Ìbàràpá, ó yẹ kẹ́ lọ ṣe èrè Sunday Igboho sílùú yìí ni.
Ẹ wá ní kọ́ má bá àwọn bàbá wa, àwọn bàbá olórí burúkú, àwọn bàbá òṣì.
Bàbá ní bàbá olórí ikú ọ̀rìn jèrè àwọn bàbá òfò.
Ẹ ṣe ẹ wọ́n yẹ kọ́ ọmọkùnrin lọ́kàn balẹ̀.
Wọ́n ní twins wèrè làwọn àwọn bàbá tẹ̀lé ṣe ní àwọn twins wèrè.
Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
Ṣé àwọn bàbá nìyẹn, àwọn alábọ̀dì ẹ̀dá. àwọn onídìí á mú gbogbo wọn.
Alábọ̀dé ní gbogbo wọn. Gbogbo ohun tó fẹ́ jẹ ní 2027 náà wá káàkiri. Kí ni gbogbo Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe? Gbogbo ẹ̀ máa dàrú mọ́ ló. Trump máa bọ́ǹbù máa jábọ́lé gbogbo wọn lórí
Adarí.
Ẹ wo, ẹ má jẹ́ ká máa pẹ́ ẹ kéèyàn máa jẹun ẹni ẹlẹ́nu tó ti ṣe oore ló ṣe wà náà. Oore ni máa ń ṣe Yorùbá. Kí ló tá à ń ṣe kàbá yìí? Kí ló tí wàhálà? Ẹ jẹ́ ká rórí jinlẹ̀ náà. Ẹ wá láwọn bàbá kankan má bá àwọn bàbá wa. Táwọn bàbá yẹn ò ronú pé báwo nìgbésí ayé ọmọkùnrin ti máa rí? Bóyá wọn ni ikú kàn nígbà tó ọmọkùnrin yẹn ń pè tó ń pòfo ló pé àní ẹ̀ lè pa ẹnì kankan mọ́.
Tó jẹ ikú yẹn lórí wọn.
Ẹ má jẹ́ ká máa tọ́ra wa náà. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fáwọn olórí burúkú wọn lọ kú dànù tó bá ní nǹkan ṣe. Kí ní àǹfààní wọn? Ẹ wọ́n ṣe meeting, ẹlẹ́ṣẹ̀ meeting, ẹ ṣe security summit, ẹ ṣe gbá ẹ̀ṣà gbogbo ẹ̀dá àbọ̀ ẹ̀dá.
Ẹ ṣé tí Trump bá wá tó wá dúró bíi mẹ̀sáyà ń sìn, sáwọn aráàlú ọyàn tí ní àwọn sọ̀tánà Sokoto wọn ti ní máa ní kọ́ máa gé orí wa bọ́lẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ mo lọ́mọ ní UI nísìnyí, ọkọ̀ mi ò balẹ̀ lójoojúmọ́. Ojoojúmọ́ ni mo ń pè láti Canada. Máa pè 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 pè, máa fi call lé ọmọ mi káàkiri ni.
Àní gbà pé ìbànújẹ́, àní gbà pé ìbànújẹ́
Ẹ má jẹ́ ká máa tọ́ra wa. Àwọn bàbá òṣì olórí burúkú tí ò wúlò kan, ẹ má máa jẹ́ ká máa deceive ara wa. Ṣe pè fún wọn, wọn wúlò. Èyí tẹ́ pé bá tọ́ sí tó bá yẹ kó ó pẹ́ kó tó gé orí wọn dànù, àwọn olórí burúkú.
Bàbá wa ní Bàràpá, ṣẹ́de fún wa ní bó ṣe lọ ní Bàràpá lọ́wọ́lọ́wọ́ yìí. Báwo ni security ní Bàràpá? Because mo fẹ́ wá ralẹ̀ sí Bàràpá, mo fẹ́ kọ́lé síbẹ̀. Báwo ni security ní Bàràpá? Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ejima, ẹ máa fún wa ní security summit ní Bàràpá. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Hello, hello.
Wọ́n bá padà rẹ̀ mọ́ kò ọ̀dọ̀ wá ti sì kí ọba yìí.
Hello, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, à ń gbọ́ yín.
Wọ́n bá ti padà wá mọ́ ọ̀dọ̀ wá ti
Ejima, ẹ ní sùúrù. Ejima, ẹ ní sùúrù. Àjọ ń ṣètò ní o. Bàbá mi, bá wa gbóhùn sókè. Ejima, ẹ ní sùúrù, à ń gbọ́ yín sà.
Ọdún tuntun yìí, ẹ̀mí wa sọ̀kọ rẹ o.
Àṣẹ Èdùmàrè.
Ah, èmi mo rí ọ̀rọ̀ Ọbásanjọ́ tẹ́ gbé sí orí kìnní yẹn ló jẹ́ kí n fẹ́ dá sí.
Ẹ bá wa dá sí pàràpà sà.
Ṣe rí àdánwò àti ìdààmú kan péré tí ọmọ Yorùbá ní òní Ọbásanjọ́.
Àá, kí ló dé? Hello.
Tí ò bá dẹ̀ jẹ́ pé Ọbásanjọ́ bá dágbére fún wa, ẹ rí wípé ọmọ Yorùbá ò lè rọ́nà lọ.
Ah, how? Why?
Tí ó bá dágbére fún wa, ọmọ Yíbò ò lè rọ́nà lọ. Tí ẹ bá wo gbogbo ọjọ́ tí Ọbásanjọ́ ti ń ṣèjọba, ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ kó tọ́ka sí nǹkan kan péré tó ṣe fúnlẹ̀ Yorùbá.
Wọ́n ṣe GS, wọ́n ṣe GSM.
Ẹ wá sọ fún un wípé kó tọ́ka sí èèyàn kan tó gbé ga tàbí tó gbé sókè láàrin ọmọ Yorùbá tàbí láàrin ọmọ Yíbò.
Ẹ̀yin olólùfẹ́ rẹ, wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́.
Ẹrú ni Ọbásanjọ́ jẹ́ fún àwọn ìran Fúlàní.
Ó dàbọ̀.